Mo máa tún kí yín káàbọ̀ sínú ìròyìn tòní o. Ìròyìn lérèfé náà láàfin wọlé o, láàfin balẹ̀ gà. Ẹ fọ́nrán tá a kọ́ mọ́ fi hàn yín, bó tiẹ̀ jẹ́ pé àwòrán ní ibẹ̀ ni a ti gbọ́ tí Ààrẹ Ọ̀nà Kakanfò tí wọ́n ti sọ̀rọ̀ tán, sòkò ọ̀rọ̀, wọ́n pàrokò ránṣẹ́ sí Ààrẹ Tinubu o. Wọ́n ní ìjọba Ààrẹ Tinubu ò fi nǹkan kan yàtọ̀ sí ti Adolf Hitler. Táwọn rántí Adolf Hitler ní orílẹ̀-èdè Germany, ó ṣe wọ́n sì bá síbò, ó pa àwọn èèyàn, ó pa àwọn Júù gan, ó pa àwọn èèyàn, ó sá àwọn èèyàn léṣe. Wọ́n ní àfiwé ẹlẹ́lọ́ọ́ náà lè fi ìjọba Ààrẹ Tinubu wé o. Àwọn ọmọ Nàìjíríà wá ń bira wọn pé sí ọ̀rọ̀ yóò ju ẹnu Gani Adams lọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ ti jábọ́ o, àṣẹ tẹ̀lé o, bẹ́ẹ̀ sì ni ẹyin lóhùn ó bá ti fọ́ báyìí, kò ṣeé kó jọ mọ́ o. Àbájọ wọn ní òwúyẹ́ lọ̀rọ̀ ọ̀gá. Ṣùgbọ́n kókó ọ̀rọ̀ tó ń sọ náà ni wípé wọ́n ní kí ló dé tí wọ́n arrest àwọn tó ṣèwọ́de, pé bóun ní ìwọ́de ṣe máa jẹ́ wípé wọ́n fẹ́ gba ìjọba lọ́wọ́ wọn, àti wípé ṣé iye tán gba epo lọ́wọ́ aninilára Buhari, ṣé iye ẹ̀ ló wà báyìí? Wọ́n sọ̀rọ̀ tó pa o, ṣùgbọ́n kókó ọbẹ̀ náà ni pé wọ́n níjọba wọn kò yàtọ̀ sí ti Adolf Hitler. Fọ́nrán tẹ̀ ń wò yìí lábẹ́ fi ṣe gègémù ti omi òjò alagbalúgbú omi òkun, omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Borno ní Maiduguri. Bó tiẹ̀ jẹ́ wípé ibẹ̀ òkè ọya ni, tó sì jẹ́ wípé ilẹ̀ aṣálẹ̀ ni, ṣùgbọ́n ó ya ni lẹ́nu, ó ṣe ní kàyéfì wípé irú òjò yìí, irú omi ó ya wọ̀bẹ̀. Ẹni tó fẹ́ bọ́lẹ̀ yìí náà ni second in commander ó, ìyẹn VP, vice president ti Nàìjíríà, ìyẹn Shettima. Òun náà mọ̀ tẹ̀sẹ̀ bómi o. Ẹ̀ẹ́rì bí tó ti kó bàtà rẹ̀, òun náà gbìyànjú. Ó wá ń dàbí ẹni wípé under my foot gangan, ìtumọ̀ ẹ̀gan lélẹ́yìí o. Omi ti wá rọdí ní under my foot. Ó náà ní gbọ́ bàtà yìí o, wípé kó ń kúkú tẹsẹ̀ bodò, inú omi là ń wà o. Ó rè ìbọn sympathize ní Borno ní o, nítorí wọ́n ní bá a ṣe ń sọ̀rọ̀, àwọn ẹranko, pàápàá jùlọ àwọn ẹranko inú zoo tó wà ńbẹ̀, wọ́n náà ya síta ní tán wá wọn kiri, torí omi ti bo everywhere o. Ààfin ọba wọn kan náà ló wá ń wọ̀ lọ yìí o. Ẹ rí vice president yín pé under my foot gangan rèé o. Omi ti wá yabò ní under my foot. Ó náà tẹ̀sẹ̀ bómi, ó náà ṣe bí àwọn aráàlú pé òun bọ́n òun mọ̀ jẹ́ lára ìyá wọn o. Tí ó bá fi di 2027, kán yá dìbò fáwọn ní o. Òun jẹ́ lára àyà wọn nísìnyí o. Òun tẹ̀sẹ̀ bómi o, ṣùgbọ́n òun náà gbìyànjú, ó dìde, ó sì rèé bùn wọn ní nǹkan. Ẹ mọ̀mọ́ gbé ara yín ṣubú o, torí àmì ìrìn yín ṣẹ́ o. Ẹ bóyá wọ́n ti fẹ́ gidi VP yín náà o, wọ́n fẹ́ gidi VP yín ní ìsìn. Wọ́n ti ní kán mọ̀ gbé, wọ́n ti ní kán fi VP lẹ̀. Ẹ mọ̀ gbé VP, VP ó fẹ́ sí ara wọn. Ẹ fi ilẹ̀ sọmọ eke ni. Ẹ fi VP lẹ́ẹ̀kan fẹ́ sí ara wọn rí wọ́n ní omi mu VP o, under my foot. Ká mọ̀ sọ̀rọ̀ tá a bá ń sọ láyé yìí o, òun ló fẹnu ara ẹ̀ pé under my foot. Ṣùgbọ́n àwa salute ẹ̀, ó gbìyànjú, torí kálẹ́ lómi ni kò ní tẹ̀sẹ̀ bómi o, kò ní tẹsẹ̀ bomi rárá. Ṣùgbọ́n ẹ mọ̀ retí ń campaign o, wọ́n fẹ́ lé campaign o. Ó di dandan kan fi campaign 2027. Ọlọ́run ó jọ dá gbogbo wa sí àárín létí tó bá ṣẹlẹ̀ tán. Ó dáa, ní báyìí lórí ìròyìn lérèfé náà lẹ́wà o, nínú ìròyìn tàṣálẹ́ yìí lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby lónìí, ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún 2024 náà ni o. Ẹ já wa mọ̀ wọnú ìròyìn míì pápápá ká tó wá gbé yín wọ inú agbami ìròyìn lọ. Lórí ọ̀rọ̀ NNPC àti refinery, ó ń jọ bí ẹni pé ọmọ Delta yìí ó súnmọ́ refinery agbègbè rẹ̀. Ó wá ń tú àwọn àṣírí kan lórí refinery. Ó ní ṣe bí wọ́n ní refinery ò ṣiṣẹ́ ni. Ó ní ṣùgbọ́n bí ò ṣe ṣiṣẹ́ tó làwọn ń rí tán ń gbé àwọn truck, àwọn tanker wọbẹ̀, tán sì ń kó epo jáde. Àbọ̀ ń parọ́ fún wa ni.
Federal government and state government of Delta State, una say the Warri refinery no dey work. Then the tankers wey una dey carry dey go that refinery for 12 o'clock and 11 o'clock in the midnight, dey comot am for 2 o'clock and 3 o'clock early in the morning, people never wake up. Abeg, wetin those tankers dey go collect for our refinery? Una go come say Warri refinery don scatter, e no dey work. Wetin dem dey refine for that kind time wey una dey carry tanker dey go collect dey comot every midnight? Because una no go tell us say una be the government, una no know say tanker dey enter Warri refinery dey collect vessel dey comot. Na question I ask. I no accuse anybody anything. Na question I ask. I say wetin tankers dey go collect for Warri refinery for around 12, 1 o'clock, tanker go enter around 3, around 2, tankers go dey comot for Warri refinery. Wetin dem dey go collect for there if the refinery no dey work? Una go explain give us, Because we don too dey form mumu say we no wan talk come outside.
Una go explain tire. Kò sẹ́ni tó fẹ́ explain fẹ́yàn kankan láàrin àwọn olórí Nàìjíríà mọ́. Pápápá, ọmọkùnrin tẹ̀ ń wò yìí, ẹja fún yín níròyìn rẹ̀. Tẹ́ ẹ bá rántí ìròyìn kan tá a mú wá fún yín láìpẹ́ yìí nípa arábìnrin kan tí ń sá eré ìdíje fún Uganda, tí ẹni tó ń fẹ́ tẹ́lẹ̀, àfẹ́sọ́nà rẹ̀, tó pa á. Bó ṣe dé láti Olympics, tárábìnrin yẹn dé, ó lọ ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Sunday, òun àtàwọn ọmọ rẹ̀ méjì. Ọ̀nà títí ń padà bọ̀ lárákùnrin ti rèé ká mọ́, tó sì da petrol sí lára, tó juná sí lára. Ṣùgbọ́n ròyìn tó ń tẹ̀ wá létí náà ni wípé ẹ̀san ti ké o, òun náà ti bá a lọ, torí wọ́n nígbà tó ju petrol sí lára, tó juná sí, wọ́n ní iná mú òun náà, òun náà ti kú. Abájọ tí Bíbélì fi sọ wípé ikú ní èrè ẹ̀ṣẹ̀ fẹ́ni tí ò bá ronú pìwàdà. Ẹ̀san ti ké, wọ́n á ti jọ ríra wọn báyìí. Àbí ó wá lè mọ́ jẹ́bì kan náà jọ lọ o. Ìkan lè lọ ọ̀run gidi, kíkan lọ ọ̀run àpáàdì. Kò sẹ́ni tó dọ̀run rí inú wa tá ń dọ̀run bọ̀ rí kó wá sọ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìwé mímọ́ ṣe sọ, ìlànà rẹ̀ là ń tẹ̀lé wípé lẹ́yìn ikú, ìdájọ́ ló kàn. Safe journey o, bàbá Sunday Igboho. Ọkọ̀ àléfò àrèfò àtúnlé téńté, ẹ̀ẹ́gúnlẹ̀ láyọ̀. Back to base, back to base. Ẹ̀ yóò dáa fún yín, bàbá wa. Nǹkan ò ní sẹ́mi yín. Masbi àti bàbá Sunday Igboho náà lẹ́ ń wò ó nírìn àjò ìpadàbọ̀ sílé. À ń retí yín ní ròbó, ẹ̀ẹ́gúnlẹ̀ láyọ̀. Ní báyìí, ẹ jẹ́ á wọnú àgbàmì ìròyìn lọ ní pápápá.
Má wo mí rorò o, má wò mí rorò o, má wo mí rorò o, mẹ́sàn máa jí góòlù o. Má wò mí rorò o, mẹ́sàn máa jíṣu lọ́jà o. Bọ̀pọ̀ bá rí wa lóde, wọn rí wa, wọn wò wá tẹ́ńbẹ́lú. Bẹ́ẹ̀ lásán lájànàkú fojú iṣẹ́ wọ̀bọ̀ ṣọ̀bọ̀ òkúkú tọrọ jẹ. Àgùdà ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì o, iṣẹ́ ọwọ́ tiwa làwa ń jẹ.
Ẹ lè mọ̀ rò pé bóyá mo ń kọrin búyàn, mo ń kọrin búyàn kankan. Orin Orlando Ọ̀wọ̀ bàbá wa ló wá sí mi lórí. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan á mọ̀ fi àwọn orin báyìí wọlé tá a fi mọ̀ rántí àwọn legends. Àwa náà ní legends nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ àwọn olórin ilẹ̀ Yorùbá ni ó, torí olórin pọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, a fẹ́ mọ̀ rántí wọn. Agbẹ́kúdò ṣàgbóríyìn fún bàbá wa Orlando Ọ̀wọ̀, kọ́lọ́ bá wa dẹlẹ̀ fún wọn, kó bá wa ṣe dáadáa fún wọn o, torí wọ́n ti ń sùn láyà Ọlọ́run olùgbàlà. Torí ẹ̀ la ṣe kọ́kọ́ fi orin yẹn wọlé fẹ́rẹ́fẹ́. Àwọn èèyàn ti mọ̀ wò pé ta ni ọ̀gbẹ́ni Bobby àtàyà ń bá jà, àbí àyà ni Bobby ń kọrin bú ni? Nítorí bọ́n ṣe mọ́ kọrin búra wọn, àwọn ìyàwó ilé àti ìyáálé tó bá ti jẹ́lé olórogún, bọ́n ṣe mọ́ kọrin búra wọn nù. Ṣùgbọ́n àwọn ò kọrin búyàn kankan o, à ń ṣèrántí, à ń ṣèdárò Orlando Ọ̀wọ̀ ni. Nítorí nínú ìròyìn lónìí, àwọn òwe kan jẹyọ tó sì jẹ́ pé bàbá wa Orlando ló fi kọrin. Àgbẹ̀ yín débẹ̀ lónìí ní tààràtàrà nínú àkójọpọ̀ ìròyìn. Ó dá mú kí yín káàbọ̀. Ẹ mọ̀ wò pé mo tiẹ̀ kí mo kí yín orin náà, mo ti forí kí yín, mo kí yín tẹ̀sán-tẹ̀sán, mo kí yín tológun tológun. Bó lójú ọjọ́ lọ́dọ̀ yín ṣó ń lọ bá a ṣe kọ̀wé rẹ̀? Mo tún kí yín káàbọ̀ sínú pàdé ọlọ́mọ ìlú mi o. Ẹ ṣeun àná o, mo rọ́wọ́ yín o. Èmi bá àròyìn náà ni o, ibà gbé wọn débẹ̀, ibà sáná wọlé, ibà síjú aṣọ lójú eégún, ibà kanjú abẹ́ ń kó gbogbo ibà ohun rere òun náà lọ́lọ́run fi á jẹ ibà kéde fún Yorùbá Nation. Ẹ àní wàràwà tí láṣẹ Ọlọ́run, Ọlọ́run tó sì ń jẹ́ ó dùn tó ń lárinrin yìí kò ní jẹ́ ó kan, kò ní bàjẹ́. Ẹ̀ ní rí ìbànújẹ́ o nínú ilé tẹ́ tí ń wò mí yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lórí fọ́nrán, gbogbo ẹ̀yin tẹ́ ń wo fọ́nrán wa lórí tẹlifíṣàn, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí fóònù, gbogbo ẹ̀yin tẹ́ ń fi earphone sétí níbi iṣẹ́, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ tẹ́ bá ń padà lé láti fi iṣẹ́, gbogbo yín pátápátá, ìbànújẹ́ ò ní kàn yín. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń fowó wò wá, tẹ́ ń san tọ́rọ́ kọ́bọ̀ ní lóṣooṣù, àtọwọ́ tẹ́ ń fi wò wá, tààyè tẹ́ ń fi lẹ̀, ẹ mọ̀ ṣe rere láyé yín, ẹ ṣe rere o láṣì Ọlọ́run Èdùmàrè. Mo dúpẹ́ lọ́wọ́ yín o fún bẹ́ẹ̀ ṣe ń gbárùkù tí èmi àtàyà àmọ́ yípa àléèyàn. Ọlọ́run fi yín tì á, àtúrà àléèyàn tì á, àwọn ò léèyàn kankan. Ìjẹ̀bú ló sì mọ́ sọ wọ́n ní wọ́n ni wọ́n náà néèyàn, àbí báwo lẹ ṣe mọ́ ń sọ wọ́n lóò léèyàn kan wá lóò léèyàn. Àwọn ò léèyàn o, Ọlọ́run la ní o. Ọlọ́run sì fi yín tì wá. Àwa wá ń rí bẹ́ẹ̀ ṣe wá dúró tì wá yìí, à ń rí pọ́lọ́run ló dúró tì wá bá a ṣe ń rí inú. Àdúpẹ́, Ọlọ́run ò ní fi kankan nínú wa lẹ̀ o. Ó dá o gba àwọn àkórí ìròyìn tá àyà ti kó sórí tábìlì mi, wọ́n wà mọ́ sí justice sí ẹ̀ ń kọ̀ọ̀kan ìjèjì. Àwọn kan ń sọ fún àwọn ní kí ló dé tá à ń ṣe èbò, tá à ń fi èbò kún Yorùbá. Mo ní ó necessary. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń wò wá, ìlú èbò náà wà. Kì í ṣe pé àgbọ̀ Yorùbá délẹ̀délẹ̀.
Ibà ìkéde Yorùbá ò ní wá gbọ́ Yorùbá, ṣùgbọ́n àkànní ká dẹ̀ díẹ̀ náà ni ká mọ̀ fi èbó bá a bá sì tún ṣe èbó náà, a mọ̀ Yorùbá láìsí ẹni bá gbọ́ tá a ṣèbò lórí bí a sọ pẹ̀lú èdè tá a gbé yín débẹ̀. Ó dá o, ẹ ságbà bẹ́ẹ̀ bá ṣe rí. Ẹ àdúpẹ́ fàánú Ọlọ́run. Orúkọ Ọlọ́run náà la fi síde ètò lónìí o. Àkọ́kọ́ nínú àkòrí tá a kọ̀ mọ́ mú wá fún yín, ó ní tí iléeṣẹ́ ológun Nàìjíríà, wọ́n ní inú ń bí wọn gan ni o. Wọ́n ní inú ń bí iléeṣẹ́ ológun Nàìjíríà. Kí ló fa ìbínú? Ta ló bí wọn nínú gan? Kí ló dé tán ṣe ń bínú? Wọ́n ní olórí àwọn bandit mọ̀ ní tí bó torí wọ́n ti pọ̀ Nàìjíríà ní ìsìn. Wọ́n ní ti Zamfara chapter ah sóun ló wá ń jẹ́ káwọn ológun mọ́ bínú. Wọ́n wá ní sí inú bíbí ló wá kàn, àbí kí wọ́n fi ìṣe sójú iṣẹ́, àbí kí wọ́n fi iṣẹ́ sójú ṣe kọ́sàmù kan ń bẹ̀. Wọ́n wá sọ, wọ́n ní n tí ń bí wọ́n nú, wọ́n ní bó sẹ́yìn náà yóò bínú o. Wọ́n ní ìbínú ni wọ́n kọ́kọ́ fi léwájú o kí wọ́n tó wá gbégbèsè o. Wọ́n náà ti fẹ́ gbégbèsè báyìí o. Àwọn ará ìpínlẹ̀ Zamfara ní ìjọba ìbílẹ̀ Zurmi ló ké gbàjarè síta fún ìrànlọ́wọ́ owó. Ẹni tó bá ní kó bun àwọn wípé àwọn nídìí owó, kí lẹ fẹ́ fi ṣe? Wọ́n ní 30 million ní ọ̀gbẹ́ni kan tórúkọ rẹ̀ ń jẹ́ Bello Turji. Wọ́n ní ọ̀gá bandit ni, ọ̀gá agbésùmọ̀mí. Wọ́n lòun ló ní kàn mú 30 million wá. Ọjọ́ sì ti pé tó dá fáwọn, báwọn ò bá sì mú lọ, kó mọ́ rèé ṣe àwọn síbàṣìbò, bó ṣe ṣe wọ́n ní Yobe, bó ṣe ṣe wọ́n ní Sokoto, pé àwọn ò fẹ́ kó pa àwọn odidi local government, kì í ṣe community, kì í ṣe ìlú o. Bí kéèyàn kan máa halẹ̀ mọ́ odidi Ìkẹjà local government, gbogbo Ìkẹjà, kó máa halẹ̀ pé tán bá dá owó fóun, àwọn náà wá ń dá lẹ́yọ̀rọ̀ lẹ́yọ̀rọ̀. Wọ́n ní kò tí ì pé wọ́n bá wa sọ̀rọ̀, wọ́n bá yá sọ̀rọ̀, àgbẹ̀yìn débẹ̀. Kí wàá ní iléeṣẹ́ ológun náà sọ táwọn ẹni téèyàn kan ṣoṣo fi ń dún mọ̀wúrú mọ̀wúrú, tó ń fọwọ́ lálẹ̀, tó ń fọwọ́ lálẹ̀, tó ń dún kúkú lajà mọ́ iléeṣẹ́ ológun láti jọ yìí? Torí ọ̀gbẹ́ni Bello Turji kò sì ẹ̀wá á tẹnumọ́ ilé yìí dáadáa. Ó dáa, ẹjẹ́ àgbẹ̀ yín débẹ̀ nínú àkórí ìròyìn míì. Ibẹ̀ láti gbọ́ tán sọ wípé ojú ti tì yín o, ojú ti kélébé wọ. Àwọn orin táwọn kọ fúnra wa nígbà táwa ń kékeré nù. Bàbá ti fẹ́ fi àwọn ẹkẹgbẹ́ wa sí ẹ̀yà ní ojú ti kélébé wọ̀. Wọ́n ní orin tí ìjọba Nàìjíríà tó ń kọ fún àwa táwa ń diaspora, tá à ń discourage àwọn èèyàn, tá a ní kán mọ̀ wá kó owó lé orí bond, $500 million bond tí wọ́n raise lẹ́nu ọjọ́ mẹ́ta. Ìtàn sọ wípé kẹ́ ẹ wá kó sẹ́mu wípé Báńkì Àgbáyé náà ló ta ìjọba Nàìjíríà lólobó wípé àwọn owó àwọn èèyàn yín tó wà ní diaspora ó ti tó tán, òsì kílẹ̀ ń yáwó fún. Wọ́n wá raise $500 million bond. Wọ́n ní kẹ́yìn èèyàn wá kówó, àní kẹ́ ẹ mọ́ kówó lé nígbà náà, ṣùgbọ́n a kìlọ̀ fún yín. Ṣùgbọ́n ní ìsìn wọ́n ti wá ń ṣe yánhùn yánhùn sí àwọn wọ́n láwọn rí ju iye táwọn raise lọ. Wọ́n ní 500 bond làwọn raise. Wọ́n ní ṣùgbọ́n $900 million bond làwọn èèyàn kówó lé lórí. Mo wá wò pé níbo ní diaspora náà a jẹ́ pé àwọn èèyàn sì nígbàgbọ́ nù Nàìjíríà nù wo. Ẹ̀yin diaspora, àṣírí yín tú. Mo lérò pé ẹ̀yin tá a jọ ń pariwo Yorùbá Nation, kò sówó yín bẹ̀. Pọ̀pọ̀lọpọ̀ yín ṣe mọ́ tàn wá rèé o. Ẹ ti wọ́n fẹ́ raise 500 million Nàìjíríà láti kó lé orí ọrọ̀ ajé Nàìjíríà tẹ́lẹ̀ believe nú ẹ̀ mọ́. Wọ́n ti wá rí 900, wọ́n ti sá pẹ́lẹ́ alórí báyìí o. Wọ́n ní àpáàpá jùlọ ìwọ ọ̀gbẹ́ni Bobby ọ̀rẹ́ èjì tó wọ́n sọ fún àwọn aráàlú èbò, ẹ mọ̀ jẹ́ kán fowó yín jó gẹ̀lẹ̀dẹ̀. Wọ́n ní sọ wá rí báyìí, wọ́n ló didi 900. Wọ́n ní àgbẹ̀yìn débẹ̀ nù ròyìn lónìí, àgbẹ̀yìn débẹ̀. Àwọn èèyàn ń dọ́gbọ́n. Ó ìwọ tó ń jáde òmìnira ara rẹ ni kó mọ. Àwọn kan wà tẹ́jọ́ ń pariwo òmìnira tó jẹ́ pé wọ́n ń ṣe iṣẹ́ fún Nàìjíríà o, wọ́n ń ṣiṣẹ́ fún Nàìjíríà. Wọ́n fẹ́ kí ti Nàìjíríà bàjẹ́ o. Àwa náà ò sì fẹ́ kí ti Nàìjíríà bàjẹ́. Àmọ́ ń sọ lórí ibi ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ mọ́ sọ fún wa pé ìwọ ọ́n tiẹ̀ ti fẹ̀sùn kan àwa lórí ibi pé ọ̀gbẹ́ni Bobby, kí ló dé táwọn yòókù rẹ̀ wá ń sọ pé ogun ogun ìfẹ́ sọ̀rọ̀ ogun, ogun ló lè ṣe. Mo ní lórí ìkànnì tèmi, àwa ìṣòro abẹ́rí mi tí mo wọ́ sógun, àwa ìṣológun ń bí. Gbogbo ń tá a mọ̀ tá a lè fi jàtọ̀ lọ́n fún wa, ẹ̀bùn tó fún wa, ẹnu yín ní. Àwa ò sì ní tẹnu àbùkù lọ àwọn tí ń pèpè ogun. Àwa ò sì ní tẹnu àbùkù lèèyàn kankan. Gbogbo ọ̀nà tó ní kálukú bá wọn, ọ̀nà kan ò wọ́jà lọ́rọ̀ òmìnira pé a fẹ́ gbòmìnira ìran Yorùbá. Ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, kò sí ọ̀nà ogun ń bẹ̀. Orúkọ tó bá wù yín kẹ́ pè mí, àwa ìjagun bí ń tá a mọ̀ tá a lè fi jagun rèé. Àìsí ìparọ́ ń bẹ̀, a máa wádìí ẹ̀ka tó sọ ọ́. Èmi ọ̀gbẹ́ni Bobby, mọ̀ máa ń sọ, mọ̀ máa fọwọ́ gbáyà, mi ò lọ́wọ́ sí ọ̀rọ̀ ogun torí mi ò ní tí mo lè fi bá ìjọba jà. Ẹnu ni mo ní o, a sì ń sọ náà lórí òdodo lágbélé. Ẹ bá fẹ́ràn wa déédéé, Bọ́lọ́run ṣe fẹ́nu wọ́n tó bá sì kò síbò tí ẹ̀ ṣe ṣe tó ní lọ́ta. Ó dá o, Ọlọ́run ó gba Yorùbá Nation fún wa o. Ọlọ́run làwà gbójúlé kó lè gbà fún wa. Á sapá wa, á tiraka gbogbo ọ̀nà téèyàn lè gbà, torí àìmọye a ti rí country tó ti gba òmìnira láì jà. Ìyẹn làwa nígbàgbọ́ nú ẹ̀. Àwa ò sí náà tó fẹ́ fa ìjọba kankan wálẹ̀ torí pé a fẹ́ gbòmìnira, ṣùgbọ́n ẹ̀tọ́ wa tó wà nú òfin pé a lè dá dúró, ìyún làátàràn mọ́, torí wọ́n ní ìgbín tẹnumọ́gi ogun àní dákẹ́. Ó dá ní báyìí, ẹjá continue, ẹjá tẹ̀síwájú lórí àwọn àkórí ìròyìn tá a yá kọ́ lẹ̀ o. Ó lè tá a mọ́ mẹ́nubá ní ìsìn òwe láfi wọlé, òwe tó sọ pé orí adé kì í sùn ta là ń gbọ́ o, ṣùgbọ́n báyìí ó ń jọ bẹ́ẹ̀ ni pé orí adé ti sùn ta o. In fact, orí adé sùn ju ìta lọ. Ibi tí orí adé sùn nínú ọgbà ẹ̀wọ̀n ni o. Ó ń jọ bẹ́ẹ̀ ni pé orí adé fẹ́ fi aṣọ péńpé, ó fẹ́ fi roko ọba wa tí ń kìlọ̀ fún wọn tipẹ́. Wọ́n ní wọ́n ń jí góòlù wà. Ẹ̀yin orí adé náà tẹ́ ẹ mọ̀ sí orí adé tẹ́ ààrẹ sí pọ̀ o, àwọn ò ní dárúkọ wọn fún yín o, ṣùgbọ́n ọwọ́ ti bà kan nú wọn báyìí o, níbi tán ti ń jí góòlù wà. Á gbé yín débẹ̀ ní tààràtààrà. Ìlú wo ló ti wá? Ọba ìlú wo ni? Bó náà ṣe ń jí wà, gbogbo ọbẹ̀ náà lágbè yín, gbogbo kọ̀rọ̀ lágbè yín débà ìta fi tú àṣírí wọn. Bẹ́ẹ̀ náà lásán bọ́nù àkórò ìmí ìtàn ní Joe Ajaero, ìyẹn olórí ẹgbẹ́ òṣìṣẹ́ Nàìjíríà, wọ́n ló lẹ́bọ lẹ́rù o. Wọ́n ní ó ti tọwọ́ bọ sọ̀lọ̀ pẹ̀lú ẹgbẹ́ agbésùmọ̀mí. Wọ́n nítorí ẹ̀ làwọn ṣe ń fìtínà rẹ̀ wípé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ mọ́kàn mọ́ déédéé sọ̀rọ̀ sáwọn, wípé táwọn ò bá rí, àwọn ò ní sọ, àwọn ò ní jáde sọ pé sóòsó nìkan ló wà Nàìjíríà ni tó ṣe jóun nìkan làwọn wá ń lé kiri. Bẹ́ẹ̀ náà ni ọ̀gá àgbà kan ní iléeṣẹ́ DSS tó ti fìgbà kan jẹ́ ọ̀gá wọn rí, ṣùgbọ́n tó ti fẹ̀yìntì báyìí, àwọn náà sọ̀rọ̀. Á gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n sọ. Ajérò tí àwọn DSS tán fi ń lé kiri lónìí. Àkórí ìròyìn eléyìí láàmú fi káde, láàmú fi kíranù gbogbo àkórí ìròyìn fún tòní wọn láti gbọ́ pé wọ́n ní ẹ̀kún omi ní ìpínlẹ̀ Borno ní Maiduguri, wọ́n ló gbé oríṣiríṣi ẹranko búburú wọ̀ gbòòrò. Mi ò rírú ẹ̀kún omi rí lọ́jọ́ tí mo ti ń rí ẹ̀kún omi ní Nàìjíríà tó gba ìlú kan báyìí. À gbogbo oríṣiríṣi ẹran, ẹran inú igbó. Ẹ fẹ́ sọ ọ̀nì, ẹ fẹ́ sọ àwọn ògòǹgò ọba ẹyẹ, kìnìún ọba ẹranko, ògòǹgò ọba ẹyẹ, kìnìún ọba ẹranko, àjù wọn lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ojú ni wọ́n ya. Àwọn orin tá a mọ̀ kọ nínú tá a bá ń ṣeré ìbílẹ̀, tí wọ́n tiẹ̀ sì ń ṣeré ìbílẹ̀ báyìí, wọ́n ti pa àṣà rẹ̀ tán. Ṣé ń ṣeré ìbílẹ̀ mọ́? Ó ga owó dá. Eléyìí tí ó wà mọ̀ tẹ̀lé nínú àkórí ìròyìn òun láti gbọ́ pé wọ́n ti gbé àwọn ọmọ yahoo yahoo lọ sí Amẹ́ríkà o. Ẹ bá wa yọ̀ o. Ayọ̀ kíni? Wọ́n rè jẹ́yà, wọ́n rè sẹ́wọ̀n bẹ́ẹ̀ ni. Àwọn èèyàn ò mọ̀, àwọn yahoo yahoo yẹn ò mọ̀ wípé àwọn ará Amẹ́ríkà ti wá mú àwọn láti Amẹ́ríkà ní ìsìn. Ọmọ Amẹ́ríkà ń ṣẹ̀wọ̀n Nàìjíríà, ọmọ Nàìjíríà ó ń ṣẹ̀wọ̀n lamẹ́ríkà, ó ń ṣẹ̀wọ̀n ní UK. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ nínú ìròyìn sánáwọlé lónìí, ṣùgbọ́n náà àkórí ìròyìn lélẹ́ ìwà báyìí á wà á mú wá fún yín létà nínú àkójọpọ̀ ìròyìn. Àwọn méjì, ẹ rántí news kan tá a fún yín láìpẹ́ yìí pé ọmọ ìyá méjì ìrẹ́wẹ̀lẹ̀, àwọn ọmọ ìyá yìí ní kúlẹ̀kúlẹ̀ rẹ̀ la fẹ́ mú wá fún yín. Wọ́n pa èèyàn kan látàrí bí wọ́n ṣe gbá, wọ́n ṣe wá wọ́ wọn láti bí lọ́ọ̀lú èbó. Gbogbo ayé ni wọ́n pariwo pé kí ọmọ òun lọ́ọ̀lú èbó. Àwọn eléyìí náà lọ́ọ̀lú èbó, ṣùgbọ́n wọ́n wá mú wọn Nàìjíríà láti lọ ṣẹ̀wọ̀n ńbẹ̀ ni. Gbogbo ẹ̀yin ọmọ yahoo yahoo tẹ́ ń tọ́ bọ́ sọ̀rọ̀, ẹ̀ ń wẹ ọṣẹ àdánù tẹ́ ń wẹ̀ kiri, ó lè ló lè ń jẹ́ bẹ́ẹ̀ bá lè yàn sọ fún yín. Gbogbo àwọn tí ń gbèsè yín lẹ́yìn ẹ, àwọn òyìnbó ṣe burúkú fún yín, àwọn òyìnbó mú bàbá yín lẹ́rú, ẹ̀yin náà fẹ́ gbá wọn. Ó lè ní ẹ̀ ń bà wá lójú jẹ́ ń bí. Ọ̀pọ̀lọpọ̀ yín tó sì mọ́rì tó ń fẹ́ àwọn àgbàlagbà, àwọn obìnrin, àwọn ìyá, àwọn 70, àwọn 80, tẹ́ ń fẹ́ wọn lẹ́kọ̀ọ́, tẹ́ ń ṣe márèjì pẹ̀lú wọn, ìyàlẹ̀ ń bọ̀ wá jẹ́ ń bí. Ọ̀rọ̀ yín dàbí alábàárù tí ń jẹ búrẹ́dì ni, kò mọ̀ pé awo orí òun lòun jẹ́. Á gbé yín débẹ̀ ń tààràtààrà. Àwa láwà bí àmọ́ tán fojú wọn rí. Gbogbo òyìnbó lẹ́rù kò lówó lọ́wọ́, àìmọye òyìnbó ló ti jẹ gbèsè. Ìwọ tó wá mú ní Nàìjíríà tó wá fẹ́, ìwọ ló wà mọ́ ṣiṣẹ́ gbèsè. Ẹ fẹ́ la tẹ̀sẹ̀ ló lè ní ní tẹ́ ń bà wá lójú jẹ́. O gbọ́dọ̀ mú pásítọ̀tì Nàìjíríà dání báyìí, wàhálà so. Ṣé ìjọba Nàìjíríà náà ló ń dá yẹn lẹ̀? Sí ọ inú àwọn olè yẹn ò tiẹ̀ wá bí mi ju àwọn tí wọ́n ń gbèsè wọn lẹ́yìn. Ẹ yahoo yahoo, ẹ kìíní. Bẹ́ẹ̀ náà làwọn àgbààgbà òṣèré kan náà gbà kan wọ́n ń gbèsè wọn lẹ́yìn, yahoo yahoo kìíní kan. Ẹ fẹ́ lánìí ìsìn, ẹ rò pé Amẹ́ríkà jìnnà sí Nàìjíríà. Ẹ gba visa ẹ̀wọ̀n ti wà ní ìsìn, category visa ẹ̀wọ̀n.
Ó ti wà, àwọn FBI ti wà Nàìjíríà, àwọn tí ń bá FBI ṣiṣẹ́. Ẹ rò pé kìíní ni? Kì í sáwọn ọlọ́pàá Nàìjíríà kan táyé wọn ti bàjẹ́, tí wọ́n ń gbowó lọ́wọ́ yín, tán tún mú yín, tán fi yín lẹ̀ o, tàbí tán náà mú yín lọ sí ATM, tán ní kẹ́ ẹ mọ́ fáwọn lówó ń gba court. Kì í sáwọn ọrú yẹn o. Àwọn ọlọ́pàá gidi wà Nàìjíríà o. Ó dá o, ẹjá wọnú abala sánáwọlé lọ. Gbogbo òròyìn ẹ ó kàn fẹ́ mọ́ fún mi ní kinní ni, ó fẹ́ mọ́ fún mi ní pressure, ṣùgbọ́n òun ò ní gbà. Eléyìí táwọn mú wá fún yín nísìn, UK náà ni. Ọmọ Nàìjíríà tó wà ń bẹ, àwọn méjì ọmọ Yorùbá nìyẹn, wọ́n ṣẹ̀wọ̀n ní UK tó sì dáadáa. Ojú wọn náà lẹ̀ ń wò òun àti Solomon Adébíyì. Kí làwọn eléyìí ṣe o? Ọmọ ọdún 17, 17 years náà rè bá ṣàṣemọ́ṣe, wọ́n fipá bá lò pọ̀. Àwọn aláòbí ìrẹ́ wọn jẹun yóò tó ń wá bẹ́kùnbẹ́kùn kiri, greener pasture náà wádé lu òyìnbó. Láwọn ilé bẹ́ẹ̀ bá gbọ́ bọ́n ṣe dé lu òyìnbó nísìnyí, ó lè já asylum náà sick tán bẹ̀bẹ̀ wé, ara wọn ti balẹ̀, ìgbẹ́ wọn ti rọ̀. Wọ́n ń lé ọmọ 17 years kiri. Àwọn ọmọ bíi ìsìrè gọlọtọ gọlọtọ ni. Àní mi báyìí tí n bá fẹ́ bá wọ elevator, bóyá mo lọ ibì kan tí elevator wà, mo wá rí i pé eléyìí tí ń bọ̀ minor ni, kó mọ̀ minor gan, kó jẹ́ major, torí àìmọye àwọn àgbàlagbà wọ́n ti wọ dementia, àìmọye wọn náà ti parọ́ mọ́ àwọn dúdú ń bì jẹ́ pé kán tó yọ ń bẹ̀. Ìkan wà tó jẹ́ pé àárọ̀ kùtùkùtù ní mo jí lọ bí iṣẹ́, bí ìyá ṣe jáde lọ́jọ́ náà rè, ó ń gbé àdúgbò bẹ̀ near to the bus stop. Ǹjẹ́ ìbá jáde ló bá bọ́ pátá, àmọ́ tó fi ràdí, ló bá bẹ̀rẹ̀ sí ní pariwo, ó fipá bá ń lo, ó ṣe o, ó kọ́mọ̀ tó rí ìdí òótọ́ pé ìyá yìí ti wọ dementia ni, pé wọ́n tó mọ́ ètì àwọn ẹlẹ́yàmẹ̀yà nìyẹn. Mi ò fẹ́ dárúkọ wọn, ẹ ti mọ̀ wọ́n tó mọ́ ètì àwa dúdú. Ó sì ti lọ ṣe rehearsal gbogbo bí ó ṣe kó bá arákùnrin yẹn tí ó sì mọ̀ rí tẹ́lẹ̀. Nǹkan kan o, Ọlọ́run ní sọ wá o, àwa náà sì ń sọ ara wa. Ojúlala kan fi sọ wọ́n wà bọ́mọ kan àbóbìnrin kan wọ elevator pọ̀, àbí wọ́n fẹ́ sí elevator, yóò wà ní "Coming, coming." Irọ́ o, dárin mi ò coming, jẹ́ ń dá lọ. Kàkà bẹ́ẹ̀, wọ́n rò egun step, kò sí bí òkè ń ṣe lè ga tó, wọ́n rò egun step. Wọ́n máa wá ẹ̀sùn sí dúdú lẹ́sẹ̀, ṣùgbọ́n àwọn eléyìí wẹ́sùn síra wọn lẹ́sẹ̀ ni o. Ọmọ 17 years, kì í sí iṣẹ́ kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, bí ẹlẹ́ẹ̀kẹta ló ti dúró kan tó wá mú wọn ti rí ẹ̀rí dáadáa. Wọ́n bá tiẹ̀ wá fi tó mọ́ jẹ tán fẹ́ fi kó bá tán fẹ́ fi pa. Yorùbá náà ló ní tó wọmọ́ jẹ kì í rọmọ́ nú, ṣùgbọ́n tó wọmọ́ jẹ nígbà míì àmọ́ pa ọmọ. Tó wo àwọn eléyìí jẹ ló pa wọ́n báyìí. Kó mọ̀ jọ 17 years kan, kó mọ̀ jẹ́ minor, kó jẹ́ ní tó ti major, tó ti bàlágà dáadáa, tó ti gbọ́n, títí ń ṣe tẹ́lẹ̀, tàbí tó gúngùn kò jẹ́ girlfriend rẹ. Ó lè lo bounce, ó lè lo fipá bounce lọ́jọ́ tẹ́ ẹ bá ṣe tí wọ́n tí ò sì wú ṣe, yóò ní kò sí consent òun bẹ̀. Àwọn bíi mọ̀ burú, ó rò pé sáì dédé ni àwọn dúdú èsè fẹ́ bá òyìnbó lọ. Àwọn eléyìí wọ́n fara gbàlùwẹ̀ nínú ẹ̀wọ̀n o. Wọ́n tójú wọn bá rí 17 years lọ́nà lọ lò ń tán sì fojú wọn rí, gbogbo òdì wọn ni ó bàjẹ́ kan tó jáde, lórí nǹkan wọn ń ṣe fún ọ̀nà tán bá ti wẹ̀ wọ́n. Ẹ̀wọ̀n bí mi pé kí ló fẹ́ kí wọ́n fẹ́ ṣe sí wọn ń di o. Gbogbo òdì wọn ni ó bàjẹ́, nǹkan máa ń ṣe fún ọ̀nà ẹ̀rì ìbéèrè. Ó dá o, báyìí báyìí ẹ ṣe báyìí báyìí sí wọn kán rè mọ́ jẹ̀wà nú ẹ̀wọ̀n. 9 days, ọjọ́ 9 náà fi ṣe trial wọn, wọ́n sì ti convict wọn, wọ́n ti ní wọ́n jẹ̀bi ẹ̀sùn. Àwọn ò yọ wọ́n o, ṣùgbọ́n kóníkálukú mọ́ sọ iṣẹ́ ọwọ́ rẹ̀. Àwọn tí ò dẹ́ṣẹ̀ gan-an wọ́n ń bára wọn lẹ́wọ̀n. À ń bèlè ìwọ tó jẹ́ wípé gàràgàrà ó wà ń lo èbó, ó sáfẹ́ ṣe gàràgàrà. Ó dá ẹjẹ́ kó mẹ́wọ́, ẹjẹ́ abọ́ sórí ìròyìn sánáwọlé mi. Eléyìí náà, ilé ẹjọ́ náà tún ní kí ilé ẹjọ́ ti gbà kí wọ́n gba béèlì àwọn olùwọ́de 10 tí wọ́n kó nínú ìwọ́de Ebi ń pa wá. Wọ́n ní ilé ẹjọ́ ti gbà kí wọ́n gba béèlì àwọn olùwọ́de 10 tí wọ́n kó nínú ìwọ́de Ebi ń pa wá àti End Bad Governance tí wọ́n ṣẹ̀ ṣe kọjá yìí o. Adájọ́ Justice Emeka Nwite ti Federal High Court l'Àbújá lónìí Wednesday ló dá ẹjọ́ náà o, tó sì ní kí wọ́n rè gba 10 10 million naira lọ́wọ́ kọ̀ọ̀kan nínú wọn. Àwọn 10 ni ẹ̀mọ́ gbàgbé. Wọ́n sì nìkan tún mú sọ ọtí kọ̀ọ̀kan wá, ìyẹn onídùúró kọ̀ọ̀kan. Onídùúró tó bá filẹ̀ náà lọ́wọ́ ẹni tó ti fẹ́ gba ₦10 million bíi bail, òun náà gbọ́dọ̀ ní ju 10 million nínú àkáǹtì rẹ̀. Ṣùgbọ́n wọ́n ní ẹjọ́ sì ń tẹ̀síwájú, ó dìgbà tí ilé ẹjọ́ bá rí ẹ̀rí àrídájú pé wọ́n jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Ẹ̀sùn wọn náà wá fi kàn wọ́n? Treasonable offence. Wọ́n ní wọ́n fẹ́ fipá gbàjọba, gbogbo àwọn alájọmọ̀ wọn, torí ẹ̀ ni wọ́n ṣe fẹ́ gbé Ajérò náà.
Àti ọ̀gbẹ́ni ọmọ Britain tí ó lóun ò wà Nàìjíríà tí ń sá kiri, wọ́n lòun náà wà ń bẹ̀. Ó dá o. Ẹ̀gbọ́n wọn ní wọ́n bá ti gba béèlì wọn, wọ́n nígbà tán tí ìdájọ́ wọn, wọ́n ní aláìṣẹ̀sìn ni wọ́n until they are proved guilty. Ó dìgbà tí wọ́n bá rí i pé wọ́n jẹ̀bi ẹ̀sùn kan tó fi òfin mú wọn o. Ó dá ẹ. Ìròyìn sánáwọlé mi tá a tún mọ mẹ́nubà kóòtù náà ní o. Ọ̀rọ̀ gbogbo ìròyìn sánáwọlé tiwa lónìí báyìí, ó ń jó bí ẹni pé ilé ẹjọ́ ilé ẹjọ́ ni. Oníṣòwò ọmọ Amẹ́ríkà kan tórúkọ rẹ̀ ń jẹ́ Marco Antonio Ramirez. Gbàtàn tiẹ̀ kọ́kọ́ pọ̀ orúkọ ẹ̀ mọ́ ní Amẹ́ríkà ìjẹ́rú orúkọ yìí, ṣùgbọ́n bóyá ó nationalize àbó naturalize sí Amẹ́ríkà ni, ó fẹ́ máa jọ orúkọ Spain, Spanish name. Ni wọ́n ti bú ẹ̀wọ̀n 74 years fún Nàìjíríà nísìnyí o. Nàìjíríà gan ò tiẹ̀ wá gbàgbẹ̀rẹ̀ mọ́ nísìnyí. Ò bá jọmọ Amẹ́ríkà àbọ̀mọ Britain jù bẹ́ẹ̀ lọ, òun ṣẹ̀wọ̀n lọ́nu, torí àwọn ọmọ Nàìjíríà náà ń ṣẹ̀wọ̀n lọ́hùn. Wọ́n á jọ bí ẹni pé Nàìjíríà àti UK àti US wọ́n ti jọ tọwọ́ bọ àjọmọ̀ o, wọ́n ti jọ ní ìbuwọ́lùwé lórí bọ́n ṣe máa máa repatriate àwọn èèyàn, lórí àjọṣepọ̀ láàrin àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ àti agbófinró. Lóde tí wọ́n wá bu ẹ̀wọ̀n 74 years fún òyìn, ọdún 74, kí ló dé tí wọ́n fi bù fún un? Ní Nàìjíríà ni ó ti ṣe o, kì í ṣe ní Amẹ́ríkà rẹ̀ o. Wọ́n ló ń gbá àwọn ọmọ Nàìjíríà kan lórí ọ̀rọ̀ visa, ìwé ìrìnnà. Wọ́n ló gbá wọn ní $1.2 million. Ẹ bá ń ṣe sówó Nàìjíríà, $1.2 million ìyẹn lórí visa kan tó ń pè ní EB5 àti owó tó tó $365,698 tí ó fi gbá èèyàn kan tán jọ da business pọ̀. Ó ń gbá wọn ní visa, ó tún ń gbá àwọn tí wọ́n mú èrò wá fún ọmọ Amẹ́ríkà ni, ṣùgbọ́n ọmọ Nàìjíríà, àwọn agent tí ń lò, àwọn èèyàn náà, ó tún gbá wọn. Gbogbo ẹ̀ lápapọ̀ wá jẹ́ 1.6 million estimation gbogbo ẹ̀ nù. Wọ́n wá ní lórí ẹ̀sùn 16, ìyẹn 16 count tí wọ́n fi kàn án. Bó tilẹ̀ jẹ́ wípé ó lóun ò jẹ̀bi ẹ̀sùn kankan nínú gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn án, ṣùgbọ́n wọ́n ní ìwádìí fi hàn gbangba gbangba pé ó lè ní ọ̀fọ́n alọ́kó lóhun kígbe ọlọ́ṣà. Wọ́n ní gbogbo àwọn tó ṣèlérí fún pé òun fẹ́ bọ́ wọn ṣe visa tó máa jẹ́ kí wọ́n lè gba green card lamẹ́ríkà, gbogbo wọn ló ti fowó wọn jó gẹ̀lẹ̀dẹ́ o. Odidi 74 years ẹ̀wọ̀n gbére nu kórè sẹ́wọ̀n kò jù bá náà lọ. Nígbà tó ọmọ Nàìjíríà bá ń ṣẹ̀wọ̀n lamẹ́ríkà, tó ń ṣẹ̀wọ̀n UK, kí ló ṣe ọmọ Amẹ́ríkà náà àbọ̀mọ UK tí ò wá ṣẹ̀wọ̀n bí eléyìí tí wọ́n fẹ̀sùn kò fẹ́ da ìjọba délẹ̀? Bó bá jẹ́ bẹ́ẹ̀ ni, kan mú náà kan wá fi sẹ́wọ̀n. Bẹ́ẹ̀ náà ni ìròyìn tá a fi mọ́ káde gbogbo abala sanáwọlé ńlẹ̀. Ó ní ìròyìn tí Amẹ́ríkà ó ti Trump àti Harry gbẹ̀gẹ́dẹ́ gbiná utukú sọ láàrin wọn o. Ó ń jọ bí ẹni pé what a man can do, a woman can do better o. Ó ń jọ bí ẹni pé Harris Kamala ó ti ń fi ojú Trump gbolẹ̀ o nínú debate, presidential debate tán ṣe láìpẹ́. Bó ti ẹ̀jẹ̀ pé àwọn ìṣe debate Nàìjíríà ti ẹ̀ wọ́n ní igbákejì ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Kamala Harris tó ń díje dupò ààrẹ ní Amẹ́ríkà ní òun àti Donald Trump tó ti jẹ́ ààrẹ Amẹ́ríkà tẹ́lẹ̀ jọ gbéná wojú ara wọn o. Ẹ̀ ń jọ bẹ́ẹ̀ ni pé ẹkùn àti kìnìún wọ́n jọ pàdé lẹ́sẹ̀ ògbèjì. Yorùbá sì bọ̀, wọ́n ní bírin bá kanrin, ìkan ó tẹ̀ fún kan ni. Ó ní ọ̀rọ̀ bí Kamala wọ́n ṣe fi ẹ̀sùn kan Trump pé nígbà tó wà lórí oyè, ẹ sì mọ̀ wípé Trump náà, eléyìí ò easy fún Trump o. Kálẹ̀ tí ò tí ì sí lórí oyè rí tàbí kó jẹ́ èèyàn tuntun ló fẹ́ dipò ààrẹ nísìn, Trump ó ti fẹ̀yìn ẹ̀ gbolẹ̀. Ṣùgbọ́n nítorí wípé Kamala yìí ó ní igbákejì lọ́wọ́lọ́wọ́, ó ní igbákejì Biden, ṣùgbọ́n òun náà fà á lẹ̀ pé kó kojú Trump nínú ìdíje ààrẹ, ipò ààrẹ tí ń bọ̀ November náà ni ó dé tán. Nídìí èyí, ó fún Kamala ní orí ọ̀fẹ́ torí pé ó wà lórí oyè láti mọ oríṣiríṣi nǹkan. Wá ju point, kókó point kan tó jù lu Trump tínú mi dùn sí jù ní wípé Trump ò nífẹ̀ẹ́ Amẹ́ríkà, nítorí wípé ó ní nǹkan kan tó bá ọ̀rọ̀ security dé, ọ̀rọ̀ ìdáàbòbò àwọn ọmọ Amẹ́ríkà tó ní í ṣe pẹ̀lú chips. Wọ́n ní chips náà ń pè é. Wọ́n ní Trump ó wá fi gbogbo iléeṣẹ́ Amẹ́ríkà lẹ̀, ó wá rè báwọn China àti Taiwan pé kán máa produce chips for America. Ó ní gbogbo tenure ẹ̀, gbogbo ìgbà tó ṣèjọba, wọ́n ní America company kan báyìí, iléeṣẹ́ Amẹ́ríkà kan, wọ́n dá ṣe chips. Wọ́n ní láti kì í ṣe chips tó ń jẹ́ o, chips irú eléyìí tó máa fi ṣe SIM card. Ibi tí ẹnu Trump fẹ́ ọ̀wọ̀ lóòótọ́, òun náà defend ara ẹ̀, oṣù mẹ́jọ agbẹ́yìn débẹ̀ ń tààràtàrà o.
Ẹjẹ́ àgbẹ̀yìn débẹ̀ ń tààràtàrà lórí ọ̀rọ̀ ti Israeli. Wọ́n sáré mẹ́nubà ó. Trump ní ogun Israeli yóò parí ní kété tó ń bá di ààrẹ, ṣùgbọ́n Kamala sọ pé orílẹ̀-èdè méjì ni yóò jáde níbẹ̀ tí òun bá di ààrẹ o. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní ní ìparí. Bẹ́ẹ̀ náà ni lórí ti immigration, ó fẹ́ fẹ̀yìn Harris lulẹ̀ o, ṣùgbọ́n Harris náà yí báyìí, wọ́n lẹ́yìn ológbò ìkànlẹ̀ lọ́rọ̀ kan. Àní lè mú gbogbo kókó mẹ́jẹ̀ẹ̀jọ wá fún yín nítorí kò sásìkò, ṣùgbọ́n ó ń jọ bí ẹni wípé àwọn méjèèjì lẹ̀ tọ́ bá ní kí ọkùnrin tàtẹ̀yìntọ̀, kóbìnrin tàtẹ̀yìntọ̀, èèyàn kó lomi lẹ́sẹ̀ jura wọn lọ. Ọ̀rọ̀ etí wá kọjá pọ́kùnrin nìkan ló lè ṣe president o. Ó ń jọ bí ẹni pé Kamala yìí, ó sáǹdì torí òun náà wà nínú ìjọba. Ẹ bí ó bá ṣe jẹ́, àwọn ọmọ Amẹ́ríkà náà ni ó decide fate wọn, ṣùgbọ́n ó ń jọ bí ẹni pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ dúdú, pàápàá jùlọ àwọn tí wà ní Nàìjíríà, ó ń jọ bí ẹni pé ẹ̀yìn Kamala náà wà. Àbẹ̀yìn Trump lẹ́wà ni ẹ̀ ń wò gbọ́n yín. Ẹ ó dà, ẹ bá ń kọ́ sínú comment section. Ẹ kọ́, èmi kan fẹ́ jáde nínú screen, mo fẹ́ wá bá yín bẹ̀rù l'Amẹ́ríkà. Ó dà, ẹ mọ́ retí mi l'Amẹ́ríkà, ó dájọ́ sí ọjọ́ tí bá ń bọ̀. Ó dà, ibi ìlarímọ nínú ìròyìn sánáwọlé. Ìròyìn sánáwọlé ètò ni ó dùn mọ̀ràn ìmọ̀ràn. Ó yá àyà àyábẹ́lẹ̀ òbéèrè ó bẹ́sẹ̀ pápápá. Time rẹ ló kú báyìí. Ó yá, wá ló gbà, wá ló gbà, wá bá ń gbáwọn èèyàn mi débẹ̀. Àyà ó dà, ó ti ṣe tán, ìwọ náà ti wà lójúfò. Ó yá, abala comment section ẹ̀ ń sùnlẹ̀.
Alákọ̀ọ́kọ́ tá a kọ̀ mú gbọ́ nínú abala comment section lónìí, ó ní @Bashirat Adeleke, wọ́n ní, "I live in Yaba, Lagos mainland. A standard room, single self-contained, is now 1 million plus at a start, and subsequent one is 750K." Mo ní, "Really?" I guess with commission and agreement. Wọ́n ń sanwó ilé fún wa ní Nàìjíríà gẹ́gẹ́ bá a ṣe fi tá a ṣe comparison ẹ̀ lánàá. Ẹ ṣe ìyá wa o, yóò dáa fún yín o. Owó ilé tí wọ́n Nàìjíríà náà. Bẹ́ẹ̀ ni àtìdẹ́rìn Olùsùnmádé, wọ́n ní ọ̀run rẹ̀ pa Akínkúnmi o. Tí bàbá bá tiẹ̀ jẹ́ Haúsá tàbí Fúlàní ni, ìsìnkú wọn kò lè lọ báyìí rárá. Wọ́n ní yóò dùn, yóò lárinrin jù báyìí lọ. Ọ̀run rẹ̀ bàbá, kọ́lọ̀ ń dẹlẹ̀ fún bàbá o. Bàbá Akínkúnmi tó ṣe flag wa tá a mú fọ́nrán wọn wá fún yín lánàá ni wọ́n ń sọ ń pa rẹ̀. Eléyìí tó tẹ̀lé ni Àtìmí Titus, wọ́n ní, "Ọ̀gbẹ́ni Bobby, mo fún ọ ní orin o, Yorùbá Nation." Kìíní ó ń yára lọ òkè, ṣùgbọ́n ibi tí mo fẹ́ kẹ́ wò gan ni stanza kẹta yìí tó ní ìṣọ̀kan àti òmìnira ní kẹ́ ẹ jẹ́ ká máa lépa. Wọ́n ní ká tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Anthem Yorùbá Nation rèé o. Anthem táwọn gómìnà ìpínlẹ̀ Yorùbá náà ń lórí anthem yìí náà, àwọn Afẹ́nifẹ́re ti lò dáadáa. Kí náà ní ká máa lépa? Wọ́n ní ká máa lépa òmìnira àti ìṣọ̀kanlẹ̀ wa. Kí láwa ń lépa ní Yorùbá Nation? Àwọn aráabí ìlú wa confuse àwa mọ̀nà. Ọjọ́ tí mo rí ààrẹ Tinubu tán fọwọ́ sáyà tán ń kọ anthem yìí, tán ń kọ́ tọkàntọkàn, mo ní, ṣé bàbá yìí sì mọ tán kọ sínú rẹ̀? Ẹ káná mọ tán kọ sínú rẹ̀ ni wọ́n ti declare Yorùbá Nation, torí nínú anthem tí wọ́n ń kọ lọ́jọ́ náà, wọ́n ní òmìnira àti ìṣọ̀kan ní ká mọ̀ lépa. Èyí tí ó mọ̀ tẹ̀lé báyìí, ó ní àti Mọ́tọ́lá ní Martins, ìyá mi dáadáa, wọ́n ní, "Ọ̀gá Bọ́bí, ẹ kú iṣẹ́ takuntakun o. Ọlọ́run á máa kún yín lọ́wọ́ nígbà gbogbo àti ní gbogbo ọ̀nà. Àmín o Jésù. Ẹ̀ ń jẹ́ kí iṣẹ́ ìròyìn dàbí fàájì. Ọlọ́mọ ní kì í mọ̀ séèyàn àtẹ̀yìn èèyàn náà tí mò ń rí yóò dáa fún yín o. Àjọ ń gbádùn ara wa ni, àwa ń fìròyìn gbádùn ni, ó sì ń dùn mọ̀ràn ìmọ̀ràn. Ẹ̀já dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run Elédùmarè. Adúpẹ́ o fún gbogbo dáadáa tọ́lọ́ ń jẹ́ kẹ́ ẹ mọ́ rí. Ẹ̀yin náà dáa ni ṣe ráwọn tí wọ́n rí dáadáa nínú ẹnìkejì, àwọn náà wọ́n dáa ni. Àwọn kan ti ẹ̀ ní copy and paste ìròyìn tá à ń gbé mu ní à gbogbo òròyìn ní copy and paste. Bí TVC bá gbé kan pé Tinubu sọ̀rọ̀, bí ó bá fi dórí Channels náà, the same thing náà jọ gbé. Ó kàn jẹ́ wípé narration wọn ni ó yàtọ̀ síra wọn, bó ṣe rí nu. Bá a bá wá rí orí ìròyìn ní èdè Gẹ̀ẹ́sì tá a ṣẹ̀dá ẹ̀ ní Yorùbá, tá a tún fi àlàyé kún ní kíkún, tá a fi gbá àwọn èèyàn wa débẹ̀, tá a tún fi ṣàpamọ̀, tá a tún fi ṣe òwe, tá a tún fi pàrókò, tá a àwọn èèyàn yóò mọ nǹkan kan. Egbìnrin egbìnrin ọ̀tẹ̀ bá ṣe pàkan nìkan ọ̀tá ẹ̀mí burúkú sáà wà nù wọn, kò sì sáàyè fún wọn bí abẹ́yìn tèmi ṣé yín òkè ẹ̀jẹ̀ yín òkè. Yóò sì dáa fún yín jàre. Àti tí Láyọ̀ Ṣínáwọ̀, wọ́n ní, "I have shared it." Ìyá wa tí ọmọ wọn win ní award lánàá rèé o. Àwọn náà ẹ̀ rí pé gbà fún múrí ni gbà fún gbàdà lóko. Wọ́n ní, "I have shared it to 45 people today.
Thanks, Alàgbà Bobby. My church people, they are always praying for you because they said you always update them what they cannot see in Nigeria. Some people are praying for you. Thanks for all I've been doing for the whole Yoruba nation. Ọlọ́run ní shalom, peace ní jẹ́ bẹ́ẹ̀. Yóò dáa fún ìyá wa. Ẹ bẹ́ẹ̀ bá ti rí n tó dánú èèyàn kan, dídá tiẹ̀ náà ó kójú òṣùwọ̀n ni. Báyìí yóò mọ̀ kan @Adébùsáyọ̀ Ọ̀làdẹ́gbọ̀lá, wọn ni, "That is what 70% of the black African ladies do in the UK. It is worse for the men that went abroad through their wives." Ah, ọmọ sọ̀tọ̀ọ̀tọ̀ o. Ìyàwó tèmi lọ́lọ́run lò ló fi ṣe gàrí tíra mi tí mo fi dé ìlú èbó. Àwọn kan tẹ́ ẹ rí tó ń ṣe àìdáhùn ẹgbẹ́kẹ́gbẹ́ náà ń kó àti wípé wọ́n ní tó wà nù gòlọ́ tí ń pa á mọ́ ìwà abú ti wà nù wọn tẹ́lẹ̀. Àwọn kan ń dúró de time tí ó mature. Ẹ̀wọ̀n kí wọ́n bá gbúrúgbìn ìmọ̀ ní time tí ó grow, tí ó wà mature. Ẹ bó ṣe rí nu sí ọ. Àwọn míì wọ́n ti ní láti ilẹ̀ wípé bọ́n bá ti di, bọ́n bá ti ń gbẹ́nu lé 45, 50 báyìí, àwọn ò ní ìdí ọkọ mọ́. Kì í sì ṣe pọ́kọ́ sẹ́wọ̀n, policy ni, policy ibú. Ní báyìí, ẹjẹ́ àtẹ̀wájú way forward. Wọ́n ní @GabrielYM71G, wọ́n ní, "Your sense of humour is top notch, sir. Your delivery and maturity without bitterness." Bitterness yẹn, mo dúpẹ́ tẹ́ ẹ bá ń fi sí pé without bitterness makes your platform a great delight, plus the rich Yoruba vocabulary and in-depth analysis. God bless you abundantly beyond your imagination, sir. Amen. God bless you too. Ọkàn mi ó fìbùkún fún Ọlọ́run lórí ayé yín. Àní tó ìwọ náà rí n tó dáa nínú ayé èèyàn kan. Ẹni tó sọ pé copy and paste là ń ṣe ń bì, mo ti gbọ́n yọ dànù. Àwọn toxic people nìyẹn. Ẹ wo awúwo, ẹ wo comment, orí mi sì wú, orí mi sì wú. Èyí tí ó mọ̀ tẹ̀lé ní @DimiJFM, àtẹ́wọ́n ni mo rí tó lọ́lọ́lọ́lọ́ yóò chop knuckles tẹ̀lé. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún káwó òkè, bẹ́ẹ̀ náà náà jó, wọ́n fi jó sí ayọ̀ yóò ní ìdìbànújẹ́. Wọ́n wá gbé love lé love náà fi parẹ́. Wọ́n ní ẹ kú ohun tí ò ní bàjẹ́ láíláí, àṣẹ. Ó dára o, àwọn èèyàn mọ̀ sáà ń gbàdúrà fún wa ni o, àti tèmi náà ó láṣẹ Ọlọ́run tọmọtọmọ, àmì àṣẹ o. Wọ́n ní Elédùmarè àṣẹ wà, àṣẹ ń tẹ̀dùmarè. Yorùbá Nation stand gidigba, ẹni tí ó dùn mọ́ kó forí sọlẹ̀. Bọ́bí ń ṣe nǹkan, àtàwọn èèyàn mi ń bí à ń ṣe nǹkan, àwọn olólùfẹ́ wa ń ṣe nǹkan, ẹni ò dùn mọ́ kó forí sọlẹ̀. Yá wa, mo ti bá yín kọrin yín, mo ti bá yín amplify o. Wọ́n ní kò kàn wá. Ẹ káàbọ̀, ọ̀gbẹ́ni Bobby, for love. Èmi náà love yín, yóò dáa fún yín. Dimi J, ṣé Yorùbá ló kọ yín abẹ́ funkify ẹ̀? Bíbá eléyìí tá a mọ̀ fi káde gbogbo abala ilẹ̀, ó ní @Fatima Abubakar, wọ́n ní sábọ́bí ọmọ Yorùbá àtàtà, ọmọ ikú tí kò gbọdọ̀ pa, ọmọ àrùn tárùn gbọdọ̀ ṣe ẹ̀ ṣe oríkì bàbá wa lọ́yọ̀ọ́ lẹ́fín kí mi ń wo bẹ́ẹ̀ ni kò nípa wo wa o. Wọ́n wá sáná sí, wọ́n sá star sí, wọ́n sá thumb up, wọ́n wá ní well done lórí ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n á sí Libya, kí àwọn ìjọba kí wọ́n wá ọlá, kí wọ́n wo ọlá ìkúnlẹ̀ abiyamọ, kí wọ́n rescue wọn o. Wọ́n ní Alhaji Òṣùpá Sàrídọ́n Papa more talent. Wọ́n tún kí Alhaji. Àwọn ìjọba náà ti ń gbègbèsè, ṣùgbọ́n ìjọba ẹni pé ti fẹ́ mọ́ dọ̀rọ̀ ọjà báyìí. Ìyá wa eré wàdàbírí, wọ́n ní wọ́n ti gbìyànjú, wọ́n ti rescue àwọn kan láti Libya. Wọ́n náà sì ti kìlọ̀ fún ọmọ Nàìjíríà kán yé lọ bẹ̀ mọ̀, ṣùgbọ́n wọ́n ní wọ́n gbọ́. Bẹ́ẹ̀ ni Very Dark Man náà wá jáde pé ìyá wa, ṣùgbọ́n mi ò like bí Very Dark Man ṣe sọ̀rọ̀ sí ìyá yìí, mi ò like rárá. Ó ní ẹ kí ni wọ́n ṣe fáwọn tán kó wá láti Libya lọ́jọ́ sí tán wá sọ pé kán mọ́ padà? Ó ní gbà tán kán dé Nàìjíríà, ó ní sàn wáṣẹ́ fún wọn mọ́ àwọn ò pé à iṣẹ́ mélòó ni gọ́ọ̀mẹ̀ntì fẹ́ wá? Àwọn tó wà Nàìjíríà tán kó nu Nàìjíríà gan san ríṣẹ́. Ó ní kálukú ni yóò tún èrò ara rẹ̀ pa. Bọ́n bá sì tún kó wọn wá Nàìjíríà tán tún padà sọ̀hún, á jẹ́ wípé àwọn náà rè ìfẹ́ mi wọn wéwu. Ẹ wo, ẹyá kó ń bẹ, ẹyá padà sínú àkójọpọ̀ ìròyìn kọ́gà mi mọ́ báṣẹ́ lọ. Ó yá, ẹ̀ ń so ń bẹ́ẹ̀, ọ̀gá mi ọ̀gbẹ́ni Bobby.
Ẹ̀yin èèyàn mi, ẹ káàbọ̀ padà láti inú abala comment section. Èmi náà ń gbádùn àyà. Ẹ ṣe gbádùn àyà? Bẹ́ẹ̀ bá gbádùn àyà, ẹ̀jọ̀ ẹ bá pín kó kálí kó kápọ̀, ẹ bá wa share ẹ̀. Ẹ bá ṣe ń share ẹ̀, ẹ máa bá wa tẹ love náà rọ́wọ́ yín àlékún lókù. Ẹ bá wa tẹ̀, ẹ bá wa tẹ̀ sójú ẹ̀, yóò dáa fún wa o láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ó dáa o. Ẹ ṣe ẹ ti jókòó dáadáa? Ẹ jókòó dáadáa, ẹ fẹ̀yìntì, kẹ wá nǹkan olómi tútù sẹ́gbẹ̀ẹ́ yín, ẹ wá nǹkan panu sí, kẹ́ ẹ mọ́ fi sọ̀rọ̀ àjìjà kí wọ́n mọ́ gbé yín débẹ̀ nǹkan kejì. Àwọn bus stop tá a gbé yín dé lónìí, ó ń jọ bí ẹni wípé bọ̀ọ̀nù la kọ́kọ́ ń lọ àbí ká kọ́ lọ sàfàrà. Ẹ bẹ́ẹ̀ tẹ̀lé mi lọ, àjọ lọ nì. Kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfàìdùn ọbẹ̀ Àkàlà àmọ́ fi jẹ́kọ̀ọ́ ń wo àmọ́ yànká ni mo rí yànká, àmọ́ yànká fi jẹ ẹ̀kọ́ àtàkà. Ọlọ́run ṣàánú mi. Ó dá o, ẹ ṣe ti jókòó dáadáa? Ẹ bá wa share, ẹ jọ̀ọ́, ẹ bá wa tẹ share, yóò dáa fún yín. Àkọ́kọ́ nú ròyìn tí ń kọ́kọ́ mọ́ fi tó yín létí, ẹ jẹ́ a lọ sọ́sùn. Ẹ mọ́ bẹ̀rù, ẹ jẹ́ a lọ sọ́sùn, torí bá a bá ní ká kọ́kọ́ gba bọ̀ọ̀nù lọ, flooding tó wà ń bẹ̀rùn, omi yalé. Ẹ sì rántí gbà ń tẹnu mọ́ pé ìjọba náà fi léde wípé káwọn èèyàn ṣọ́ra, ìkìlọ̀ ńlá, ìkìlọ̀ pàtàkì. Omi ti yalé báyìí, gbogbo àwọn ẹranko náà kó. Ṣùgbọ́n ẹ má ti jẹ́ àkọ́kọ́ yabẹ̀ ọ̀nà, bóyá bẹ̀ là á lọ láàsì. Ẹ jẹ́ àkọ́kọ́ lọ Ọ̀ṣun o, níbi tí orí adé ti sùn ta o, orí adé sun ẹ̀wọ̀n. Ilé ẹjọ́ gíga kan ò tó ń jókòó nílùú Àbújá lọ́jọ́ Ajé, ìyẹn níjẹta, wọ́n ti paláṣẹ pé kí orí adé kan nípínlẹ̀ Ọ̀ṣun, wá jẹ́ ìpínlẹ̀ mi, Ọba Taofik Ọ̀ṣunmákindé, wọ́n ní kó lọ́ọ́ máa gba tẹ́gùn lọ́gbà ẹ̀wọ̀n Kùjé. Sátẹ́gùn bẹ́ẹ̀ ni láwọn fèrèsé pórótó pórótó tán ló wà ń bẹ̀rùn. Kọ́lọ́ ń ṣàánú wa níbọn débẹ̀ ẹ̀ láṣẹ Ọlọ́run Èdùmàrè. Wọ́n ní kánrè mọ́ gbatẹ́gùn ní Kùjé o fún ẹ̀sùn wíwa góòlù lọ́nà òdì sófin o. Adájọ́ Emeka Nwite, Emeka Nwite, Emeka Nwite náà ló tún wà nídìí eléyìí. Òun ló dájọ́ businessman Amẹ́ríkà, òun náà ló tún dájọ́ ọba ilé ibẹ̀. Eléyìí mọ́ burú o. Adájọ́ Nwite gan, kí ni ìtumọ̀ rẹ̀? Ó jọ bí ẹni pé ń tó burú nítumọ̀ rẹ̀. Wọ́n ló ti gbé ìdájọ́ náà kalẹ̀ lẹ́yìn tí orí adé náà, ẹni tó jẹ́ ọba wọ rẹ̀ tí Ifẹ̀ tuntun ní àárín gbogbo ìjọba Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. À Ifẹ̀ ni ṣé ò ní kán bàbá ẹ̀ ń béèrè pé bàbá wo? Wọ́n ní ó ti fojú bá ilé ẹjọ́ pẹ̀lú èèyàn mẹ́rin ní o lórí ẹ̀sùn wíwa góòlù lọ́nà àìtọ́. Mo gbọ́ náà pé góòlù wà ń fẹ́ àti fẹ́ wàrà. Ẹ bá ẹ wo, ẹ bá wa tẹ̀ ń fún, ẹ tẹ̀ ń fún dáadáa. Ẹ mọ̀ jẹ́ wọ́n lé èèyàn o, wọ́n lé èèyàn o. Ẹ bá wa tẹ̀ ń fún o, ẹ mọ̀ fi ilẹ̀ o. Wọ́n ní àwọn afurasí yòókù tó wà pẹ̀lú ọba aládé náà ní Shehu Mustapha. Gbogbo àwọn tó ń dárúkọ síbí, Yorùbá kan ló wà nù wọn, àwọn ọmọ Haúsá, àwọn ọmọ Fúlàní ni. Shehu Mustapha, Sabiru Hashim, Dambaba Ibrahim. Gbogbo ariwo tá à ń pa látijọ́ yìí, wọ́n ń wọgbó, wọ́n ń ṣe gbogbo ẹ̀, àwọn ọba yín lọ́wọ́ sí i. Wọ́n fẹ̀sùn kàn àwọn ọba yín, wọ́n náà lọ́wọ́ sí i. Ẹnì kẹrin ní Adéọlá Global Resources Limited. Ah, ní tiẹ̀ tún sí èèyàn gan, àmọ́ bóyá Fúlàní ló lòun náà tán forúkọ Yorùbá tán fi ṣe Adéọlá Global Resources Limited. Bóyá òun ló ń ṣagbátẹrù wọn, bóyá òun ní iléeṣẹ́ tí wọ́n ń lorúkọ rẹ̀. Agbẹjọ́rò ìjọba àpapọ̀ ló pe ẹjọ́ náà pẹ̀lú nọ́mbà ìdánimọ̀ FHC ABJCR 426 2024, tó sì fẹ̀sùn kan èèyàn márùn-ún lórí bí wọ́n ṣe ń wa góòlù ní ìlànà tó lòdì sí òfin ní agbègbè Ògúnlépo nílẹ̀ Lẹ́gẹ́ níjọba ìbílẹ̀ Òdìgbò nípínlẹ̀ Ondo. Ah, mo lè mọ́ gẹ́ẹ̀tì orúkọ ń dáadáa, ẹ̀ bá ń lò bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n wọ́n ní àwọn afurasí sọ fún ilé ẹjọ́ pé àwọn kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kan àwọn. Wọn lé èèyàn nù, wọ́n ní aláfẹ̀yìntì nù tó bá ti láwọn ò jẹ̀bi. Agbẹjọ́rò àwọn olùjẹ́jọ́ Vincent Ododo ó rawọ́ ẹ̀bẹ̀ sí ilé ẹjọ́ láti gba béèlì àwọn afurasí náà, tí agbẹjọ́rò ìjọba kò sì takò ó, ṣùgbọ́n ó ní kí ilé ẹjọ́ rí dájú pé àwọn afurasí náà yọjú sí ilé ẹjọ́ nígbàkúgbà tí wọ́n bá ránṣẹ́ sí wọn. Adájọ́ Nwite gbà pé kí wọ́n gba béèlì àwọn olùjẹ́jọ́ pẹ̀lú 20 million, pẹ̀lú ₦20 àti onídùúró kọ̀ọ̀kan. ₦20 bó sáà yá ṣe mistake ni. Béèlì tán mọ́ gba ₦20, ayé ìgbà yẹn mọ́ ni náà mọ́ gba ₦20 béèlì, ₦20 náà làyà kọ́ bí o. Àyà ó ti bọ́ ta. Ó dáa, wọ́n ní bákan náà ni adájọ́ tún gba ìwé ìrìn àjò wọn sílẹ̀ pẹ̀lú àwòrán wọn. Wọ́n sá ti gba béèlì wọn, ìbá ₦20, ìbá 20 million, torí èmi ò fẹ́ believe pé ₦20 ni o, bóyá 20 million, 20 million ni ó fẹ́ jẹ́, ṣùgbọ́n wọ́n ṣàgbà béèlì wọn o. Adájọ́ wa ní kí àwọn afurasí náà kan sì wà ní ọgbà ẹ̀wọ̀n Kùjé títí tí wọ́n ò fi rí béèlì san. 20 million ni, 20 million ni, torí nígbà tí wọ́n máa gba béèlì owó kékeré, wọ́n lè ní oore wá tọ́rọ̀ kan wá tó sì wà tọ́rọ̀ tì, tàbí kán ní kó rè wá owó ẹyọ wá. Ilé ẹjọ́ wo ló lè dé ní ìsìn tán ní kó rè wá owó ẹyọ wá fún béèlì tó rí? Ó làágùn. Wọ́n wà dá time sí, wọ́n lè fún ọ ní wákàtí 4 káwọn èèyàn rẹ fi bọ́ gbòòrò kán máa wá owó ẹyọ kiri. Owó ẹyọ original ní o, kò ní sáwọn oníke táwọn òyìnbó ń ṣe nísìnyí. Owó ẹyọ original ọ wà tì báyìí ọ á ibi tá a ti máa ń wádìí kiri ńgbà náà, a máa rí owó ẹyọ ṣeré ni. Ká lówó ẹyọ la sì ná Nàìjíríà ni, mo ti dolówó. Gbogbo àwọn nǹkan tó yẹ ká máa fi sowó nù, gbogbo àwọn nǹkan tó yẹ ká máa ná nù, wọ́n bàjẹ́ máa lọ́wọ́. Gbogbo ohun tó níyì, owó ẹyọ, Ó dáa, kí ló ń powó ẹyọ léèbó? Ẹ bá ń kọ́ sínú comment section, ẹ ń bá gbà. Mo fẹ́ mẹ́ni tó mọ òyìnbó owó ẹyọ. Àyà ó mọ̀, àyà náà mọ̀. Ẹ̀sọ́ sọ fún wọn. Ó dáa, ó ní kẹ́ ẹ̀kọ́ ń comment section, ẹ̀kọ́ sí comment section. Ó dá, ìròyìn táwọn mẹ́nubà ní ìsìn ẹja kò lórí yẹn. Ìròyìn táwọn mẹ́nubà ní ìsìn, ẹja sáré dé Sàǹfàrà. Ìròyìn eléyìí ó fa kíkì díẹ̀ o. Wọ́n ní inú ń bí iléeṣẹ́ ológun Nàìjíríà. Kí ló fa ìbínú? Ta ni wọ́n ń bínú sí? Olórí àwọn bandits mọ̀ ní. Ṣé inú ló wá kàn àbí kí wọ́n ṣiṣẹ́ bí iṣẹ́ kan gbéṣẹ́ ṣe? Wọ́n ní ìbínú ni wọ́n kọ́kọ́ fi léwájú o kí wọ́n tó gbégbèsè. Àwọn ará ìpínlẹ̀ Zamfara ní ìjọba ìbílẹ̀ Zurmi ló ké gbàjarè síta fún ìrànlọ́wọ́ owó pé ẹni tọ́lọ́ ń bá bùn kó bùn àwọn o, nítorí àwọn nílò ₦30 million láti fi settle Bello Turji tó jẹ́ ọ̀gá àwọn agbésùmọ̀mí tó fún àwọn lọ́rùn, tó fún àwọn lókùn lọ́rùn, pé kàn rè wówó wá o, tó sì fi ọjọ́ péréte sí ọjọ́ tó sì dá ó ti pé. On the 9 ló dá fáwọn, òní sì ní on the 11, ọjọ́ Monday ló dá fún wọn, pé àwọn wá ń sá kíjokíjo, àwọn forí lura wọn, àwọn fikùn lukùn, àwọn ò tí ì rówó. Wọ́n ní ó ń sọ fáwọn pé ṣe bẹ́ẹ̀ ti gba allocation látọ̀dọ̀ ìjọba, pé kí wọ́n kó owó allocation wá, pé ẹ bá wọn ní olórí ìjọba àbílẹ̀, pé tàná fẹ́ fi owó allocation gbọ́ bùkátà rẹ̀, pé wọ́n kó owó allocation wá fáwọn, ṣùgbọ́n àwọn ní àwọn kọ́ làwọn ń gbowó allocation, ọmọ ìlú lásán làwọn. Ṣùgbọ́n lára kan o, ọ̀rọ̀ yìí ti dé etí gbọ́ iléeṣẹ́ ológun Nàìjíríà. Làwọn ọ̀gá ológun bá bínú tán o pé irú àrífín wo rèé, irú kátikàti wo rèé, kí ni káwọn pélé yìí láì tí ì kú àwọn, pé ṣe bí Yorùbá ló ní bólóde ò bá kú, ojúde rẹ̀ iwu koríko, àti pé Chief Orlando Ọ̀wọ̀ náà ti fi kọrin o. Àwọn náà ti fi kọrin wípé láìkú ẹ̀kìrì láyé, kò sẹ́ni jẹ́ fáwọ́ ẹ̀ ṣègbẹ̀dú táwọn túmọ̀ ẹ̀kìrì. Àwọn kan gan ṣe mistake, wọ́n á ní láìkú ẹ̀bìrì, kì í ṣe bìrì o, irin jẹ́ bìrì. Àbí àwọn kan á tún ní ẹ̀bìtì, kì í ṣe ẹ̀bìtì tí wọ́n tó máa fi peku o. Ẹ̀kìrì, ẹ̀kìrì, ẹ̀kìrì ní ẹran ọmọdé sọ mo ti fẹ́ já ọmọ sí báyìí, ẹ bá ń kọ́ túmọ̀ ẹ̀ ń bẹ̀. Wọ́n ní láìkú ẹ̀kìrì láyé, wọ́n ìfawọ́ ẹ̀ ṣe gbẹ̀du. Kí ni ń jẹ́ gbẹ̀du? Kí ni ń jẹ́ kiri? Ẹ̀ ti ẹ̀ mọ̀ gbẹ̀du, ṣùgbọ́n kí ni ń jẹ́ kiri? Ó yá, ẹ bá ń kọ́ sábẹ́ comment section, àmọ́ gbéra wa débẹ̀ ni. Ọ̀kan nínú àwọn ará ìlú náà ló sọ pé ọjọ́ kẹsàn-án tó kọjá yìí ni Bello fún àwọn dá, ṣùgbọ́n àwọn ò tí ì rí owó awọ, àwọn ò tí ì ka ojú ìlú. Ó ní ₦20,000 ni wọ́n bù fóun nìkan, òun àti ìdílé òun, lórúkọ àwọn, wípé kàn mú wá kàn fi sanwó fáwọn bandits. Ẹ wo bí tí Nàìjíríà dé, táwọn iléeṣẹ́ ológun sì wà ń bẹ̀. Ṣùgbọ́n bóun ṣe wà yìí o, bóun ṣe ró yìí, tó bá gbọ́ tí nǹkan kan dún lára òun, kórópọ̀ òun ló dún. Ẹ mọ̀ bínú, àwọn àgbàlagbà ló wà ń bí, pé kò sí ₦20 lọ́wọ́ òun bóun ṣe ń sọ̀rọ̀, kò bá 20 kọ́bọ̀, kò ká 20 kọ́bọ̀ mọ́ ń lọ́wọ́. Nígbà tí ọ̀gá iléeṣẹ́ ológun wá ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ l'Àbújá, ó ní ọ̀gbẹ́ni tí wọ́n ń darúkọ yìí tó jẹ́ olórí àwọn bandits yẹn, Bello Turji, ó ní ó fẹ́ kàn dín nínú. Ọ̀gá ológun náà wá rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn olùgbé ìjọba àbílẹ̀ náà pé kí wọ́n jọ̀wọ́, kí wọ́n dẹ́kun láti máa fún àwọn agbésùmọ̀mí yìí ní àtìlẹ́yìn, kán mọ́ ṣagbátẹrù fún wọn mọ́ nípa sísanwó tàbí sísòfò fún àwọn nígbàkúgbà táwọn bá yọ wọlé sáàrin ìlú. Kí ló ṣẹlẹ̀ ní Sókótó? Kí ló ṣẹlẹ̀ ní Yobe? Ṣé bí nítorí pé wọ́n ní wọ́n ṣòfófó, wọ́n yọnu sọ̀rọ̀, wọ́n fún àwọn agbófinró ní ọ̀nà táwọn máa gbà wọ̀lú, torí ẹ̀ náà ṣe lọ pa wọ́n. Àwọn aráàlú bí ìgbà tán wà láàrin Òkun Pupa àtogun Fáráò ní ogun Fáráò lẹ́yìn, Òkun Pupa wájú. Ẹ gbọ́dọ̀ ṣòfófó fáwọn bandit, ẹ gbọ́dọ̀ ṣòfófó fáwọn agbófinró. Àwọn agbófinró sì ní kẹ́ ẹ wá mọ́ ṣòfófó fáwọn ní ìsìn, ẹ sì gbọ́dọ̀ ṣòfófó fún wọn kẹ́ ẹ lè rọ́nà lọ. Ṣùgbọ́n sáwọn agbófinró kájú ẹ̀? Ọ̀gá wọn sọ̀rọ̀, wọn náà kájú ẹ̀. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu wọn. Ẹ bá ń tẹ̀sí ilé agbára pápápá.
Jump into what we mentioned about the visit to Sokoto. Ideally, we have overviewed the entire operation and realized that we need to harmonize our operations together. If you notice, we have Operation Hadarin Daji and Operation Whirl Stroke, both within the Northwest region. We have seen the need for us to harmonize those operations into one operation like we did in the Northeast, where we have Operation Hadin Kai. The same thing is being done now for the Northwest operation. We have one unified operation. It's going to be called Operation Fansan Yamma. Fansan Yamma, for those of us that know, it's securing the West. Now, the intention is to ensure that we synergize all our efforts in addressing the security challenges in the Northwest. It's been their tradition for the bandits to be able to flow between the states within them. So now what we're doing is that since we're harmonizing the whole operation, they will come under one commander.
And then the commander will be able to utilize all the equipment and troops together to ensure that we address this critically. And I think that's the best solution we have for it. And I can assure you, all the assets that is required to do that will be done. The intention of the bandits is to just show that they are present. It is acts of criminality. And that's why we're appealing to Nigerians not to provide any support. If you remember the last time we had this issue where our APC was, the MRAP was bogged down and the terrorists came, it was some people that called them and told them that the troops were having issues with their vehicle and they should come around. And they came in mass. That's what exactly happened. And that's why we're appealing to individuals. If you think these guys are on your side, they're a bunch of deranged individuals that have no allegiance to anybody. Today you think you are with them, tomorrow they are coming after you. It's just like training monsters. When you train monsters, when they grow up, they definitely will be the next victim. So we appeal to Nigerians not to allow themselves to be cowed. And like it is also said, we also appeal that for us to maintain security, the armed forces and security agencies cannot be everywhere. We will try as much as possible to be there, but we're going to build the capacity of the locals too to be able to defend themselves for a while before the military will come in. That we have adopted in the Northeast with the civilian JTF, with the hybrid forces, and it has worked. We're also trying to do the same thing. We're working with the state government. We're not working in isolation. We know the relevance of the communities. We know the relevance of the state governments. So we're working as a team to ensure that we address these issues together. And the issue of Turji, like I said, it's just a deranged individual that feels power, but I can bet you that it's just a matter of time. A matter of time, we're going to get this, and I can assure you, within the shortest possible time, we're going to address that issue and paying. On the issue of payment, that is what they live on, and it shows you the desperation they are in. One, even when they get the money, they don't have where to use it. Two, is that the money they're getting, they know it's blood money. And that is why we all must come together to work with members of the armed forces and security agencies to deny them the ability to move freely within our communities.
Ní báyìí, ìròyìn tí ó mọ̀ tẹ̀lé báyìí, ẹ ti gbọ́rọ̀ lẹ́nu ọ̀gá ológun. Ìròyìn tí ó mọ̀ tẹ̀lé báyìí, ó ní ti Ajaero, ẹ̀yẹn Joe Ajaero, ìyẹn ọ̀gá àwọn NLC, ẹgbẹ́ òṣìṣẹ́ Nàìjíríà o. Àwọn èèyàn ti sọ, ìjọba náà sọ, Báyọ̀ Ọ̀nànúgà, agbẹnusọ fún ààrẹ Tinubu, ti jáde o wípé ó lẹ́bọ lẹ́rù. Wọ́n ló lẹ́bọ lẹ́rù ni wọ́n ṣe mú un, nítorí láìpẹ́ láì jìnnà yìí, ṣé ẹ mọ̀ pé wọ́n travel lọ sí UK ni fún ìpàdé ẹgbẹ́ òṣìṣẹ́ kan, TUC. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àwọn akẹgbẹ́ rẹ̀ UK tó jẹ́ ọ̀gá Labour ń bẹ̀ náà bá fi ẹ̀sùn kan Nàìjíríà pé kí ló dé tẹ̀ǹtẹ̀ ẹ̀tọ́ akẹgbẹ́ àwọn mọ́lẹ̀, pé human right ẹ̀, pé right ẹ̀ ni, kí ló dé tẹ́ wá dá dúró láti mọ́ travel? Gbogbo ọmọ ìlú ló ní oore ọ̀fẹ́ láti travel. Bí Báyọ̀ Ọ̀nànúgà bó ṣe ta pẹ́ẹ́nù pé ẹ wá ẹdún bẹ̀, ẹ wá sovereign nation náà ní Nàìjíríà, ẹ̀ẹ̀kan lè mọ́ fọ́ lálẹ̀ fún Nàìjíríà lójoojúmọ́. Kí ló dé? Ṣé èèyàn ju òfin lọ lọ́dọ̀ tí ń rí pé Nàìjíríà náà, ìbá jẹ́ ọ̀gá labour jù bẹ́ẹ̀ lọ, kò ju òfin lọ, pé kò ran àwọn agbófinró lọ́wọ́, pé wọ́n ti fìwé pè tẹ́lẹ̀. Àwọn ò sì mọ̀, oníròyìn ò mọ̀. Wọ́n náà ti fìwé pè é, pé ó mọ̀, kò dáhùn ni. Ẹ sì mọ̀ pé nígbà táwọn ọlọ́pàá náà kọ́kọ́ fìwé pè, ó kọ́kọ́ ní òun busy. Làwọn DSS bá ní ó lè sọ bẹ́ẹ̀ fáwọn, ó busy fún kíni? Wọ́n fẹ̀sùn pé agbésùmọ̀mí, ó lọ́wọ́ ságbésùmọ̀mí, ó wá ló busy, kàn fún ọ láàyè kó tún ba nǹkan jẹ́. Gbogbo náà láti ń sọ, gbogbo ọmọ Nàìjíríà ló sì ń sọ pé àwọn fẹ́ fìtínà rẹ̀ ni, ṣùgbọ́n ó ń jọ bẹ́ẹ̀ ni pé eléyìí ti kọjá fìtínà o. Wọ́n ní kì í sí sáwọn DSS nìkan náà bí lẹ́jọ́, wọ́n láwọn ọlọ́pàá kan náà tún wá bá ní ọ́fíìsì àwọn DSS pé kàn kúkú fi òkò kan pẹyẹ méjì, kó má jẹ́ pé yóò tún dàárọ̀ ọ̀la àwọn ò tún tún gbé. Ṣùgbọ́n lọ́rọ̀ kan o, ẹnìkan tó ti jẹ́ ọ̀gá rí níléeṣẹ́ DSS, ó náà sọ̀rọ̀. Wọ́n ti ẹ̀tún fẹ̀sùn kàn wípé UK tó fẹ́ lọ yẹn, ó ṣeé ṣe pé ó fẹ́ lọ bá ọ̀gbẹ́ni ọmọ Britain tí wọ́n fẹ̀sùn kàn pé ó lọ́wọ́ nínú ìgbárùkù tí bọ́n ṣe fẹ́ da ojú ìjọba Tinubu délẹ̀, pé bóyá fẹ́ lọ ṣèpàdé nítorí ẹ̀ náà ṣe dá dúró. Wọ́n ti gba ìwé ìrìnnà rẹ̀ báyìí o. Ṣùgbọ́n báyìí, ẹ já gbọ́rọ̀ lẹ́nu ọ̀gá iléeṣẹ́ DSS tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní o, wọ́n ti retire báyìí o. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu wọn, bóyá rí ẹ̀kọ́ kan àbí méjì kan bẹ́ẹ̀. Ẹ bá ń já sílé agbára, ẹ mọ́ dúró, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ mọ́.
The point here is that Ajaero himself has been a suspect in an ongoing investigation. And then, of course, the police invited him. And then, of course, he finished talking with them. He's not supposed to leave the country because it's an ongoing investigation. And then, of course, he tried to take off from the country. Many, many people have been running away from the law. You remember the Binance case, where the man went to pray and from there escaped and went out. And of course, same public. They were very, very angry with the security agencies.
How can you allow somebody like this to just disappear, to run away from your custody? And we've had many cases like that. And of course, this particular case, they have to stop him from traveling. That's why when he was arrested and taken to the office, it's his passport that was taken to stop him from traveling. You know, NLC was the same NLC that was singing Bosa for the president when they agreed on a 70,000 naira minimum wage. I was watching it, and I felt that there was a very good relationship between the labor unions and the presidency. Now, suddenly, because of Ajaero now, everything has turned around. Even in Imo State, where he was arrested, was not a labor issue. So we have to separate his personality from the office that he holds. It is very, very clear. The passport, the Nigerian passport, look at it. Take your passport and look inside. That passport belongs to the federal government of Nigeria. Doesn't belong to the person carrying it. If they want to restrict your movement, they will seize your passport. And that passport belongs to the country that issues it. So it is not a situation of trying to just seize the passport. And let me tell you something about watch lists. Because I've been in charge of Murtala Muhammed Airport when I was in service. And the watch list is a list that is raised by security agents. And then, of course, it is being populated by other security agencies, even countries, of wanted people or people that are of security interest. They list it there, and when such people are moving, then the alert will be raised, and which is under investigation. He cannot leave the country. And even if he's leaving the country, where is he going? Remember, the man that was suspected, the main man that was suspected for financing the terrorism itself, is his tenant. And I don't think Ajaero is going to go to London and not talk to that same person because he's in London, running his mouth. So if it is in a foreign country, that man would have been put under custody too. But you are not supposed to leave your country until the investigation is over.
Ó dá ẹ káàbọ̀ padà. Ọ náà lẹ́tí gbọ́ lẹ́nu ọ̀gá wọn. Ẹjẹ́ àpò mẹ́ǹdàrí ká mọ̀ pẹ́ lórí ìròyìn yẹn. Eléyìí táwa mọ̀ mẹ́nubà ní ìsìn, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká farabalẹ̀. Gbogbo ẹ̀yin tí ọmọ yín ṣe yahoo yahoo, tẹ́ ẹ sì yìn wọ́n, ẹ̀yin náà lẹ̀ ń bá wọn ṣàgbódegbà, ẹ̀yin lẹ mọ àwọn wòlíì tẹ́ ẹ ní kán mọ́ bá wọn sọsẹ́, ẹ̀yin lẹ̀ ń gbàdúrà fún wọn yahoo yahoo. Ọjọ́ tí ọwọ́ pálábá wọn bá máa ṣẹ́gi mọ́ jáde wá mọ́ pariwo pọ́n mọ́mọ́ rẹ o. Ó sì lè mọ̀ jẹ́ Nàìjíríà ni ó ti dúró. Wọ́n ní wọ́n ti gbé àwọn ọmọ ìyá méjì, àwọn yahoo yahoo, lọ sí Amẹ́ríkà. Àwọn amúròyìn wọn wá fún yín lọ́jọ́ sí àmúdé àtúnṣu désàlẹ̀ kòkó, àwọn àtúnṣu désàlẹ̀ kòkó ní ìsìn. Orúkọ wọn a máa jẹ́ Samuel àti Samson Ogochi, ọmọ Ìgbò ni wọ́n. Wọ́n wá lẹ́lẹ́kẹta wọn ní Ezekiel Robert. Wọ́n níyẹn sì wà Nàìjíríà, òun náà ń bá ilà yìí ló kiri pọ́n sí ní ròǹgbé lọ Amẹ́ríkà. Gbogbo ayé nísìnyí wọ́n gbàdúrà pé ìwọ Ọlọ́run jọ jẹ́ kán ọmọ mi náà dá Amẹ́ríkà, kọ́mọ mi náà rèlú èbó, kó rèlú ọba. Àwọn eléyìí wá ń sá fún lu ọba nísìnyí, wọ́n ti mọ sí ọwọ́ wọn. Kí náà ṣe? Wọ́n ní wọ́n mọ̀ rèé ṣe fraud lórí ẹ̀rọ ayélujára ni. Wọ́n ní wọ́n mọ̀ rèé ṣe fraud lórí ẹ̀rọ ayélujára ni. Wọ́n lákọ̀ọ́kọ́, wọ́n ní wọ́n lọ sí inú Instagram account ọmọbìnrin kan tó jọmọ Amẹ́ríkà, wọ́n bá hijack yẹ, náà bá hijack yẹ náà hack yẹ, náà bá gba account yẹ. Wọ́n wá ń fi account yẹn, toróbìnrin nìyẹn, wọ́n wá fi account yẹn, wọ́n fi ń bá arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Jordan, wọ́n fi ń bá a sọ̀rọ̀. Wọ́n ń ṣe bí obìnrin torí picture ọmọ tán ti hack account yẹn náà ń lò. Ìyẹn náà wá gbà fún wọn náà wá ń sọ̀rọ̀ ọ̀fẹ́ torí ẹ̀sùn tó fi kàn wọ́n ní ìsìn, wọ́n ń pè ní ìbálòpọ̀, fífìyà jẹ èèyàn látàrí ìbálòpọ̀ lẹ̀sùn tó fi kàn wọ́n báyìí. Lọ́rọ̀ kan, nìyẹn bá gbà fún wọn, nìyẹn bá gbà fún ọmọbìnrin, kò mọ̀ pé àwọn méjì, ọmọ ìyá méjì, àwọn gan náà wà ní abẹ́ òrùlé, àwọn náà wà lẹ́yìn ìtàgé. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ náà bá ń bá eré ìje lọ. Sẹ̀sìn mọ̀ pé àwọn ọmọ òde ìsìn wọ́n gọ̀ débi pé kò síbi táwọn ti lè bára wọn ṣe àjọṣepọ̀ lórí fóònù. Wọ́n máa ń pè nǹkan kan pé àjọṣepọ̀ orí fóònù, tán mọ̀ fi àwòrán òwò wọn, tán mọ̀ fi ránṣẹ́ síra wọn, tàbí kán jọ mọ̀ ṣe fídíò. Wọn wà á mọ̀ pé àwọn tí bí ń record ẹ̀.
Wọ́n ní ó gbé kinní síta, wọ́n ní ó fi kó ya, kó dúró báyìí, kó yà báyìí, kó mọ̀ wọ nǹkan kan o. Ó send gbogbo ẹ̀ sí, ó rò pé obìnrin lòún send ẹ̀ sí. Ǹjẹ́ kó náà sì send tiẹ̀ náà bá kúkú fojú wọn hàn pé scammer làwọn, pé àwọn sì nídìí kó send $1,000 sáwọn báyìí báyìí báyìí. Lòun wá ní à ibo ni kò ń ti rí. Ó sì já àárín òru nọ́mbà sọ̀rọ̀ lọ́dọ̀ wọn lamẹ́ríkà lọ́hùn, ló bá bẹ̀rẹ̀ sí gbálégbáta gbogbo àwọn account pẹ́pẹ́pẹ́ tó ní minus ní Jordan. Ló bá bẹ̀rẹ̀ sí ní gbádé, ló bá ń dún kùkù lájà mọ́ pé gbogbo àwọn followers ẹ̀, gbogbo àwọn contact ẹ̀, gbogbo àwọn contact ẹ̀ làwọn ti ní, pé gbogbo picture rẹ̀ tó send tó jẹ́ tí ìhòhò làwọn fi síta lórí ẹ̀rọ ayélujára tí ilẹ̀ bá fi máa mọ́ tí ò bá rí owó yẹn. Ló bá gbá gbogbo ilé jọ, ó béèrè owó lọ́wọ́ àwọn òbí rẹ̀ dánwò. Àwọn yẹn ní kí ló fẹ́ fowó ṣe? Bó bá rí pé kò sí nǹkan kan tó ń fẹ́ sọ fún wọn káṣírí mọ́ lọ tú, ló bá tún dákẹ́, ló bá wọnú yàrá rẹ̀ lọ padà. Gbogbo ọmọ òyìnbó nísìmọ́ ní privacy. Ó bá send wọn bá tó ní lọ́wọ́ náà yẹn bá ní rárá, ó bí ọ̀nà pé 1,000. Láàrin ìṣẹ́jú 5 síra wọn làwọn òbí rẹ̀ bá gbọ́ púà, ó ti yìnbọn fọ́ra rẹ̀ lórí nítorí pé ojú ti ń tì í, kò fẹ́ kí wọ́n fi òun wọn náà bá pọlọ́pàá pé ọmọ àwọn ó para rẹ̀ o, ẹjọ́ àwọn òbí rẹ̀ tí ò mọ nǹkan kan, pé àwọn ò mọ̀, àwọn ò sẹ́, àwọn tiẹ̀ ti ń gbọ̀n jìnnìjìnnì pé àwọn dáràn. Lọ́rọ̀ kan náà bá wo fóònù rẹ̀, náà bá rí gbogbo àwọn tí ń bá sọ̀rọ̀. Bọ́n ṣe ń wò náà ni message àwọn yẹn ń wọlé pé àǹdúródì ọ o, send owó yẹn o, á fi òòrẹ́ hàn o. Náà yẹn bá tẹkọ̀ létí sí Nàìjíríà, náà bá kọ̀wé sí ìjọba Nàìjíríà pé báyìí báyìí o. Ìjọba Nàìjíríà bá ní ó dá àwọn fún yín, go ahead, ẹ bá àwọn ọlọ́pàá àwọn sọ̀rọ̀. FBI bá wọlé sí Nàìjíríà. Àwọn ọmọ ọ̀dẹ̀ yìí, wọ́n rò pé Amẹ́ríkà jìnnà, wọ́n mọ̀ pé kò síbi tó jìnnà. Wọ́n bá máa mú àwọn, pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọṣẹ́ ibi tó ń ṣe yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti kú dànù lórí ẹ̀. Òyìnbó yìí pẹ́ para wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti gbẹ́mìí mì. Wọ́n ṣe mú àwọn méjèèjì nú o, ẹ ní dúró, ẹ fún aláàyè, á náwó rẹ̀, á sanwó plane wọn. Wọ́n rò pé inú tí wọ́n náà lè mọ ọdún páwọn rèé sẹ́wọ̀n lamẹ́ríkà, ṣùgbọ́n tí ojú wọn máa rí, nítójú wọn máa rí pẹ̀lú tí wọ́n ti ẹ̀nà máa ń ṣe fún wọn nínú ẹ̀wọ̀n níbí, àwọn tó ti lọ rí, torí ẹ̀nà tí máa ń rehabilitate wọn, wọn yìí rí bákan náà mọ́, ojú egbò wọn yìí jójú ara mọ́. Ibẹ̀ ni mo ti gbọ́ lára wọn, toró ní iléeṣẹ́ kan bí tó yẹ pé ibẹ̀ ni wọ́n máa ń lò fún wọn. Tán bá ti rehabilitate wọn tán, kán tó kó wọn padà sínú ìgboro, wọ́n á wá fi wọ́n sẹ́nu iṣẹ́. Eléyìí tí táwọn Nàìjíríà ń sọ̀rọ̀ lánàá nínú ìròyìn tá a sọ, tó sọ pé ẹ̀kan gba àwọn ẹlẹ́wọ̀n láàyè, ṣé wọ́n ṣe ń kó ẹlẹ́wọ̀n padà sínú ìgboro nù? Wọ́n máa ń fix wọn síbi iṣẹ́ ni tó máa máa monitor wọn. Ìkan tí ẹ wà tí mo mọ̀ dáadáa tó jẹ́ wípé ojoojúmọ́ ní lọ́mọ gba abẹ́rẹ́. Nígbà tí mò ń ṣiṣẹ́ ní pẹ̀lú iléeṣẹ́ yẹn, ojoojúmọ́ la máa gbé lọ, a lọ gba abẹ́rẹ́ lọ́dọ̀ dókítà kó tó resume ibi iṣẹ́. Iṣẹ́ ló wá ṣe o, ṣùgbọ́n ojoojúmọ́ ó ní abẹ́rẹ́ kan tó máa ń fún báyìí níbi ẹ̀gbẹ́ ọrùn, lẹ́yìn ọrùn náà ti máa ń fún kó lè normal for every day. Ẹ̀yìn wá ní káwọn ẹlẹ́wọ̀n kan padà Nàìjíríà gan-an, ó ní bó ṣe ó ń disappoint èyí. Lọ́rọ̀ kan, wọ́n ní bó ṣe para rẹ̀ nù, wọ́n sà ká wọn, wọ́n sà kó wọn, wọ́n ti rè sẹ́wọ̀n báyìí. Bóyá n tó yẹ kínú ìyá wọn mọ̀ dùn pé àwọn ọmọ òun ra Amẹ́ríkà, ẹ̀wọ̀n náà lọ sí ti hàn. Ẹlẹ́ẹ̀kẹta báyìí, ìkẹta àwọn Robert, wọ́n lòun sá kíjokíjo kiri ni, case ẹ̀ wà ní ilé ẹjọ́, pé ó ní kán sáà mọ́ gbé òun lọ Amẹ́ríkà rè sẹ́wọ̀n, kán jẹ́ kó ń sẹ́wọ̀n òun jẹ́jẹ́ Nàìjíríà. Ṣé ẹ sì wá rí gbogbo àwọn ọmọ yín tó jẹ́ pé ara àwọn client wọn tán ń gbá náà fi nǹkan bá sọ̀rọ̀, tọ́pọ̀lọpọ̀ wọn ń wá Nàìjíríà wá fẹ́ wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ó ti darúgbó. Ṣé ẹ rí gbogbo òyìnbó kọ́ lólówó o? Ìmí ò ṣiṣẹ́ mọ́, ó ti wọ pension, tó jẹ́ pé ẹnu owó pension rẹ̀ kéékèèké ní fi ń ló gbójúlé. Ìwọ tó sì rò pé o fẹ́ gbàwé àbí o ti gbá gbá gbá, àìmọye àwọn tó ń fẹ́ yẹn náà ti gbá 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 kó tó di pé wọ́n tún fẹ́ wọn o. Sórí gbogbo owó tó gbà, ó wàá ṣiṣẹ́ rẹ̀, ó wàá ṣiṣẹ́ rẹ̀, ó gbàwé rẹ̀ lóòótọ́ o, ṣùgbọ́n ó ṣe báyìí. Ọmọ yahoo yahoo yẹn ò mọ nǹkan kan. Wọ́n bẹ́ fọ̀n lábàtà, wọ́n rò pé omi ló mu kú. Ìwà olè olè lèmi tí ẹ̀ mọ́ pè wọ́n.
Olè ló lè ń jẹ́ àwọn ọmọ àkẹ́. Bẹ́ẹ̀ náà làwọn òbí wọn kan náà, bẹ́ẹ̀ náà làwọn obìnrin kan náà. Àwọn náà máa ń pa àwọn kan ní kí náà máa ń pè wọ́n náà? Ó lórúkọ kan náà máa ń pè wọ́n. Àwọn náà máa ń bá wọn gbowó. Àwọn kan wà tán máa ń gbowó. Àwọn yẹn wọn ní bọ́n dá sí kankan. Ọjọ́ tán bá ti pa owó tán, ti rí client tán, ti gbá client tí maga ti sanwó, ọjọ́ yẹn náà máa píkà. Wọ́n máa ń pa àwọn kan píkà. Ẹ máa sọ àwọn ọmọ yín, àwọn language tán ń lòun, àwọn language burúkú tán ń lò yẹn, pàápàá jùlọ ìwọ tó wà ń lo òyìnbó tó fọmọ́lẹ̀ Nàìjíríà. Ìbá àsọmọbìnrin, àwọn obìnrin náà bá wọn ṣe ó, tí wọ́n bá wọn pick owó. Àwọn ọmọ àdánù tó jẹ́ wípé tíyà ẹ̀ bá bẹ̀rẹ̀ báyìí, ẹ̀ ní lè trace ibi tíyà ti wá, táwọn èèyàn sì ń kú sí. Bẹ́ẹ̀ náà ni bàbá kan náà ń Belgium ń bẹ̀rùn, àti wọn àtìyàwó rẹ̀, wọ́n ti wọ pension àti pẹ́jù lórí ìròyìn, ṣùgbọ́n ẹ jẹ́ sáré bá ilé débì kan. Wọ́n ti wọ pension lé wèrè kan Nàìjíríà náà, ọmọ yahoo yahoo ni, ló bá lọ design website. Àwọn yẹn dẹ̀ like kan máa give to charity. Ló bá parọ́ fún wọn kíní kan. Àwọn yẹn sì ní bóyá bíi 65 six, bóyá bíi $65,000, no, euro, bóyá bíi €65,000 náà ní lọ́wọ́ nígbà yẹn, yàtọ̀ sówó pension tó ń gbà, gratuity, gbogbo ẹ̀ tán ti jàn pọ̀. Àwọn méjèèjì, €65,000. Wọ́n sì kọ́kọ́ kó €30,000 lẹ́nìyẹn, toró parọ́ fún wọn pé òun máa ń gbé àwọn tí yà ń jẹ lọ sí India, àwọn tó ń wá kíndìnrín, àwọn tí wọ́n fẹ́ ṣe iṣẹ́ abẹ tó lágbára. Àṣerọ́ ni, ṣùgbọ́n gba owó yẹn tó lọ́wọ́ wọn o. 7 days láfítà táwọn bàbá àti ìyá yẹn mọ̀, wọ́n sì ti dàgbà, kó dẹ̀ fi wọ́n lẹ̀kan ra mọ́ jayé wọn. Bó ṣe 10 years lókù tán máa lò láyé, kán fi ìrọ̀rùn lò. Ikú yẹn ràdàràdà ẹ̀ ló pa wọ́n. Ṣé àtúbọ̀tán gidi ni ìran ènìyàn wa ní sáwá ní àtúbọ̀tán? Ọlọ́pàá lè mọ́ ti mú lóòótọ́. Mo rò pé mo gbé yín débẹ̀ lórí eléyìí. Ó dára, ẹjẹ́ wọnú ìròyìn míì lọ, ìròyìn tá a mọ̀ mẹ́nu bá ní ìsìn. Ìròyìn méjì náà ló kù. Ẹjẹ́ asáré débọ̀ nó níbi tá a ti gbọ́ wípé omi yalé, agbára ya ṣọ́ọ̀bù o, tí gbogbo àwọn ẹranko, èyí tó lẹ́sẹ̀, èyí tí ò lẹ́sẹ̀, èyí tí ń fàyà wọ́, èyí tí ó jẹ́ pé inú omi ló wà, àwọn erinmi, àwọn ọ̀nì, bí wọ́n ṣe ya wọ ìlú àmúwá fún yín ní ìsìn ní ìsìn yìí. Gbogbo iléèwé ìròyìn náà ló ti gbé o. Ṣẹ́ẹ̀sì mọ̀ péjọba kìlọ̀ fún gbogbo ìpínlẹ̀ Nàìjíríà? Fọ́nrán rẹ̀ náà lẹ̀ ń wò yìí, àwọn píkṣọ̀ wọn náà lẹ̀ ń wò yìí o. Wọ́n ní ọ̀pọ̀ àwọn èèyàn tó ń gbé ní ìpínlẹ̀ Maiduguri ni wọ́n ní láti sá kúrò ní ilé wọn o, tí wọ́n sì ní láti wá ilé míì sùn lẹ́yìn tí omi yalé tí ó gbé gbogbo dúkìá wọn. Kọmíṣánná fún ìròyìn Usman Tar, ó ti ké sí àwọn aráàlú lọ́jọ́ Ìṣẹ́gun, tó sì rọ̀ wọ́n pé kí wọ́n dáàbò bo ara wọn o, àwọn ò lè dáàbò bò wọ́n o, pé lọ́wọ́ ìyàwó náà ń wá báwọn ó ṣe sá àsálà fún ẹ̀mí àwọn o, nítorí wọ́n ní bíná ń jó ni jọmọ ẹni tara ẹni làkọ́ gbọ́n o, pé oníkálukú wá wọ̀rọ̀kọ̀ kó fi sàdásọ́rọ̀ ara ẹ̀ o. Pẹ̀lú bí omíyalé náà ṣe wáyé lọ́dún yìí, wọ́n ní àwọn rọ àwọn aráàlú tó ń gbé ní agbègbè yìí pé kí wọ́n gbé ìgbésẹ̀ ní kíákíá láti dáàbò bo dúkìá wọn, pàápàá jùlọ ẹ̀mí wọn. Láti bí 30 ọdún, ìṣẹ̀lẹ̀ yìí ní èyí tó lágbára jù tó máa wáyé ní agbègbè náà. Gómìnà ìpínlẹ̀ Borno Babagana Zulum ti buwọ́lu àṣẹ pé kí gbogbo ilé ẹ̀kọ́ wà ní títìpa, kí gbogbo ilé ẹ̀kọ́ wà ní títìpa. Bẹ́ẹ̀ mo rò pé ìjọba àpapọ̀ kìlọ̀ fún wọn. Ìkìlọ̀ yẹn, wọ́n ń gbègbèsẹ̀ lórí ẹ̀ ni. Wọ́n kìlọ̀ fún wọn. Kò síbi tó mi ti yalé. Ìlú òyìnbó náà ó tiẹ̀ mọ́ burú ìlú òyìnbó, ṣùgbọ́n wọ́n ti máa ń ṣe àfi tó bá bá wọn lábàádì. Kò sì sí bó ṣe lè bá wọn lábàádì náà tó pápápá. Ẹ mọ helicopter lókè, lẹ́ẹ̀mọ rí àwọn tó lè swim láà ó dáa. Wọ́n wá sọ, wọ́n ní yàtọ̀ sí ìyẹn o, wọ́n ní gbogbo ẹranko tó ya wọ̀lú, wọ́n ní kò mọ níwọ̀nba o. Ali Dombes ó ń ṣe àmójútó ibùdó ẹranko, ìyẹn zoo, tó ní wọ́n ní zoo ń bẹ̀. Ó sọ fún àyà pé òun kò mọ iye àwọn ẹranko tó wà níta báyìí, ṣùgbọ́n ìgbìyànjú ń lọ lọ́wọ́ láti ṣàwárí àwọn ẹranko nígbà táwọn èèyàn gan-an tí wọ́n wá bọ́n ṣe máa dóòlà ẹ̀mí ara wọn. Ẹranko lẹ́yìn kẹ́ranko ya wọ̀gbẹ́. Wọ́n ní bákan náà ló ní òun kò lè sọ bóyá àhámọ́ àwọn kìnìún àti ìkòkò sì wà ní títì pa. Eléyìí ó lé o. Olùgbé Màídúgùrí, kọ́lọ̀ má jẹ́ kómi gan ti pa wọ́n. Kánú àwọn ẹranko yìí o. Olùgbé Màídúgùrí Ishaq Sani ó sọ fún àyà pé tó ti ń bọ òun lẹ́rù ní ìsìn, bóun ṣe ń sá lọ, kó mọ́tún rèé pàdé àwọn ẹranko líle. Ebi inú omi ni ẹranko líle wo náà ni ó fẹ́ attack èèyàn nú omi, omi tó yẹ pé èèyàn ń sá fún.
So ní ẹranko fúnra rẹ̀ gan, òun gan wà nú ewu, ẹ̀mí àwọn gan wà nú ewu. Kọ́lọ́ ń ṣàánú wa lọ́rọ̀ kan o. Wọ́n sì ń wá àwọn ẹranko yìí kiri o, wọn tí ì rí wọn o. Kọ́lọ́ ń ṣàánú o.
Wáyà náà nìkan náà àwọn ọmọ ìmọ̀ ń dì í mú yìí, tó ń dì í mú yìí, tó ń dì í mú yìí. Mo sáà lérò pé NEPA ti gba gbogbo, ó ti pa gbogbo náà wọn ní Borno State o. Ṣùgbọ́n àwọn iléeṣẹ́ ológun náà, wọ́n náà gbìyànjú o. Bẹ́ẹ̀ bá wò dáadáa, ẹ rí i pé mọ́tò wọn lẹ̀ ń rí káàkiri. Wọn ní pápápá náà ti gbé iṣẹ́ pàjáwìrì láti dáàbò àti dóòlà ẹ̀mí àwọn èèyàn.
Ó dá ìròyìn táwọn fi káde gbogbo ìròyìn lẹ̀ lónìí. Orí mi ti sọ ìròyìn eléyìí, ìròyìn tí ìjọba Nàìjíríà ní ṣe mọ̀ pé láìpẹ́ láì jìnnà yìí la mú ìròyìn wá fún yín wípé wọ́n mọ̀ gbé bond kalẹ̀, ìyẹn tí iléeṣẹ́ SEC, SEC, ìyẹn Stock Exchange fún Nàìjíríà tó mọ̀ gbé kalẹ̀. Ẹ mọ̀ sì gbàgbé pé $500 million tí wọ́n sọ pé gbogbo àwọn ọmọ diaspora kan mọ̀ kówó wá pé kan wá ra bond, àwọn fẹ́ da owó lé ibi tó ṣe pàtàkì jùlọ nínú ọrọ̀ ajé Nàìjíríà. A kìlọ̀ fún yín, àníkẹ́ ẹ mọ̀ ṣe, ṣùgbọ́n a ṣe ń kìlọ̀ wípé ẹ ń bá láyà kórè wọ́ o kan tó lù lálùbọ̀lẹ̀. Ìwọ tó o bá láyà pé o fẹ́ rè fowó rẹ̀ ṣe investment ní Nàìjíríà, ẹ sì mọ́ gbàgbé wípé ní kété tí World Bank, yẹn àjọ báńkì àgbáyé, tó sọ fún Nàìjíríà, tó ń ta Nàìjíríà lólobó, yẹn ìjọba Nàìjíríà, wípé àkàtà mọ́ yáwó kiri tẹ́ ẹ fẹ́ donígbèsè ní gbogbo àgbáyé, ẹ̀ ṣe kọjú sí àwọn ọmọ yín diaspora? Wọ́n lówó lọ́wọ́. Owó tó ń wọ Nàìjíríà tó ń fi ránṣẹ́ sílé sáwọn ẹbí wọn kì í ṣowó kékeré. Ẹ lè tán ìyà àtìṣẹ́ náà. Náà bá dọ́gbọ́n sí i, náà bá gbé bond, náà bá raise bond, náà bá raise bond $500 million. Ṣùgbọ́n apàkíyèsí ń sin gbà náà, a ní ẹni tí ó bá lọ ṣe kó rọra o. Tí wá tí Yorùbá Nation, tá ní Yorùbá Nation ló ní káwá kówó síbì kan ní ìsìn, á kówó wa lọ ọbẹ̀. Lọ́rọ̀ kan, wọ́n ti rí iye tó tó iye ojú owó tán raise o, wọ́n ti rí jù bẹ́ẹ̀ lọ. Wọ́n wá ń ṣe ọ́ọ́bì síá, wọ́n ń ṣe ọ́ọ́bì ẹ̀yìn tẹ́ ẹ̀ nígbàgbọ́. Mo wá ní à ọ̀rọ̀ ìdùn mí díẹ̀ o, wọ́n wàá mú àbọ̀ rẹ̀ wá fún ẹ̀yin èèyàn wa o. Ó wá ń jọ bí ẹni pé àwọn kan náà, àwọn diaspora yìí, àwọn náà rè kówó bẹ̀. Àwọn òní kéèyàn kan mọ́ kówó lọ, àní kí ti Nàìjíríà bàjẹ́. Ṣùgbọ́n àkíyèsí tí mo fẹ́ pè ní wípé gbogbo àwa tá à ń pariwo, tá à ń fẹ̀ fún, tá à ń wá ọ̀nà àbáyọ sí Yorùbá Nation, tá ní Yorùbá Nation ní Yorùbá Nation ní Yorùbá Nation ní, tinú rẹ ni kó o mọ̀ o. Àwọn èèyàn ń dọ́gbọ́n sí nídàkọ́ńkọ́ o. Àwọn diaspora lórí èkówó lọ báyìí o. 500 ní ìjọba Nàìjíríà ń wá o, $500 million. 900 làwọn èèyàn kó lẹ̀ láti diaspora, 900. Túmọ̀ rẹ̀ náà ni wípé wọ́n fẹ́ jèrè nínú owó, nínú ọrọ̀ ajé Nàìjíríà. Wọ́n nígbàgbọ́ nínú ọrọ̀ ajé Nàìjíríà. Wọ́n wá bóde, wọ́n á mọ̀ bá wa pariwo wípé, "Ah, only Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá." Ṣé kò wá sí Yorùbá náà àwọn tó kówó rè é ṣe kìíní báyìí? Wọ́n jẹ́ kí wọ́n tàn o. Torí ẹ̀, mú ara rẹ déédéé. Àwọn kan, àwọn ẹlẹ́tàn wà nù wá o. Àṣírí ló tú yìí, àṣírí ló tú yìí. Ọjọ́ tán ti ń pariwo ẹ wá ṣe kinní kan sí Yorùbá Nation, wọ́n gbégbèsè rí. Kó o mọ̀ tiẹ̀ kò wó fèèyàn kankan rèé, fowó ara rẹ̀ ṣe nǹkan kan lé, rèé tọ́jú àwọn aláìní lé kọ́tì. Yorùbá Nation wọ́n ní ṣe o. Bẹ́ẹ̀ náà sì ni lórí ọ̀rọ̀ yìí. Àwọn ò ní kíjọba máa ń ṣe dáadáa o. Torí ẹ̀, àwa ìbá wọn pariwo Nàìjíríà pín, Nàìjíríà pín, káwa ti rọ́nà lọ. Òní ìdí kan pín, wọ́n wà kan wọ́n jẹ́ orúkọ yẹn. Kí ló kàn pẹ̀lú kí Nàìjíríà pín? Àbí kẹ́yìn ti lọ nílọ yín ò ní ìdí kó pín, àwọn lè máa jẹ lọ. Ẹ mọ̀ tó mọ́ kí nǹkan pín ni. Bí ìgbà tẹ́ ẹ bá mú odidi ọsàn tẹ́ ẹ fẹ́ pín láàrin èèyàn mẹ́rin, mélòó lẹ́gẹ̀ẹ́ sí? Mẹ́rin. Ṣùgbọ́n nígbà tẹ́ bá mú odidi ọsàn fáwọn mẹ́rin, téèyàn kan ní ẹbú tó fóun, táwọn mẹ́ta ní rárá o, ẹ fílẹ̀ bẹ́ẹ̀, àwọn jọ fẹ́ wà pọ̀, wọ́n bu tẹ́ni yẹn fún ni. Òun ló fẹ́ kúrò ń táwa fẹ́ ṣe nìyẹn. Kò ní ìdí pínpín. Ń tọ́ bá ń pín, wọ́n máa ń pín bákan náà ni. Wọ́n bá ń pín nǹkan, ó yá, àwọn mẹ́ta la fẹ́ pín o, ẹ bá gbé kéèkì wá. Bó o láṣẹ pín, á là sí mẹ́ta ni. Ṣùgbọ́n tọ́ bá láwọn ò pín, ẹni tó fẹ́ lọ, tófin bá ti gbà kẹ́ ẹ lọ, tẹ́yìn náà sì ṣiṣẹ́ tọ̀ ọ́, ẹ kúrò ń bẹ̀ ní. Ìyẹn ń ṣe pínpín. Nítorí ẹ̀, àwọn language kan wà tí wọ́n tán ń retí ká máa sọ, tán fẹ́ fi mú wa mọ̀ bọ́n sọ.
Mọ̀jàmọ̀sálà ń ma kíkanjú. Wọ́n bọ̀n sọ kò dìgbà tó bá yẹ kí Nàìjíríà dàrú kí Nàìjíríà no. Ó pẹ́ kó sẹ́ni tí ò mọ̀gbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wà tí o. Tèmi yé mi. Èmi tí mò ń pariwo pé kò ní síjà, kò ní sógun lórí channel mi, mo dúró lé lórí o, kò ní àwa ò fẹ́ ogun, àfẹ́jà, ṣùgbọ́n tèmi yé mi. Ó rà kò ní jù báyìí lọ lórí ìròyìn lónìí o. Gbogbo àwọn tó bá ra bọ́ǹdù, àníkẹ́ ẹ má ra bọ́ǹdù o, ìwọ tó bá sì rà náà déédéé. Ṣùgbọ́n àṣírí tó wà ń bẹ náà ni wípé wo àwọn tá a jọ ń pariwo Yorùbá Nation yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn, ìfẹ́ wọn, dúkìá wọn, interest wọn, owó wọn, investment wọn, inú Nàìjíríà ló wà. Wá sọ fún mi bóyá wọn fẹ́ kí Nàìjíríà kó pín, ṣùgbọ́n wọ́n bọ́ ta, wọ́n wà wọ́n tì wọ́n ṣiṣẹ́, wọ́n mọ̀ bọ́ pariwo torí ẹ̀jẹ̀ àfọgbọ́n ṣe o. Bá a bá ń sunkún àmọ́ ríran. Tèmi yé mi dáadáa o. Á gba òmìnira yìí, Ọlọ́run ó gbà fún wa, ṣùgbọ́n káà náà gbọ́nú, ká gbọ́n lóde, ká gbọ́nú, ká gbọ́n lóde. Ẹni tọ́rọ̀ mi bá yé, ẹni tí ò bá sì tún yé, kórè mọ́ tún fi ṣèjà ọ̀bẹ̀rù rẹ̀ ń bodè. A fi re pàdé nù ròyìn tọlọ́mọlé. Gbogbo ìgbà náà kọ́lẹ̀ àmọ́ bára wa rẹ́rìn ká tó kúrò lórí kínní. Ìgbà míì àmọ́ lejú mọ́ra wa. Ó bójú líle dé lónìí torí ọ̀rọ̀ òmìnira là ń sọ yìí. Àwọn èèyàn ń fi tàfàlà, àwọn èèyàn wọn ń tàn wá. A pàdé nù ròyìn ọlọ́mọlé, a pàdé nù pàdé ọlọ́mọlé ìtọ́lá. Ẹ má bínú, ire lójú owó rí. Mo nífẹ̀ẹ́ yín. Mo lejú òmíì rí pé mi ò nífẹ̀ẹ́ yín. Mo nífẹ̀ẹ́ yín gidigidi, ṣùgbọ́n wọ́n ní bọ́mọ ìyá méjì bá wọ yàrá, wọ́n bá rẹ́rìn jáde, ó ṣeé ṣe kán ti tanra wọn, ṣùgbọ́n wọ́n bá lejú, wọ́n ti bára wọn sòótọ́ ọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀ la fi parí kínní tòní. Àwa ò ní kí Nàìjíríà mọ́ sí, torí ẹ̀ la ṣe ń pariwo. Àwọn èèyàn ló wà nù Nàìjíríà náà. Bẹ́ẹ̀ bá ń pe ogun, kì í sáwọn èèyàn ló máa kú ni. Asáà ń rí ti Israel, a rí ti Gaza, a rí ti Ukraine. Èmi ò mọ̀nà ogun, ọ̀nà àlàáfíà. Bó bá sì ní kò ṣeé ṣe, Ọlọ́run ní ó ṣeé ṣe. Áfírí pàdé lọ́la aláṣẹ Ọlọ́run Èdùmàrè bá ń pín kókálé kókákó. I love you. Have a great day.